Tẹ wá ṣe báyẹn fún mi?
Alájà, ẹ ní bínú ni. Nígbà tó ń dé tán láwọn fẹ́ gbọjà, 50% náà fún mi. Mo dẹ̀ ní kàn ṣe ní 70%, wọ́n láwọn ò lè ṣe. Ah, mo dẹ̀ ẹ lè gba ọjà lọ o. Ó jẹ́ bó ṣe jẹ́ o. Ibi táwa gan ti ń gbajà ní company, 80% ni máa ń san. Kán tó fún mi pẹ̀lú 80% náà, wàhálà ni. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ ọjà wa yìí, ó ní bó ṣe jẹ́ o, ó ní bó ṣe jẹ́.
Mummy Idris, ẹ bá tiẹ̀ dẹ̀ wá ro tèmi mọ́ ẹni lára, ẹ mọ̀ pé mi ni mo introduce ẹ̀ sí yín. Bó tiẹ̀ jẹ́ 60% ẹ̀ bá gbà lọ́wọ́ ẹ̀, ó yẹ kẹ́ mọ̀ pé kò lè jẹ yín lówó. At worst, èmi á sanwó yẹn fún yín, kò yẹ kó le tó bá yẹn.
Ẹ má bínú, alájà.
Mummy Idris, ṣe àpò máa ń sọ fún yín pé ẹ fẹ́ràn owó.
Ẹ alájà, gbogbo wa náà la kúkú fẹ́ràn owó. Bóyá tẹ bá sọ fún yín pé kó san 60, màá kọjá fún
Àwọn alẹ́kùn sàlám. Ọkọ mi, ṣe wà dáadáa? Ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀. Ọ̀rẹ́ yín wà nílé.
Kí ara pẹ́ lọ́kọ mi.
Ok, ẹ ní 60%.
Bẹ́ẹ̀ni.
Ẹ á ṣe 60.
Rihanna, Rihanna, kí ló fa igbe? Ah, Rihanna, why tó fi ń ṣe báyìí? Kí ló dé tó fi wo picture ẹ̀gbọ́n ẹ̀ ń sìn? Mi ì like nǹkan tó ń ṣe yìí o, ó wá ń sunkún.
Ṣòro Farouk mo wá lè gbàgbé bẹ́ẹ̀ yẹn ni, just like that.
Rihanna, ẹni tó kú ti kú. Àwa tó kù ní ká máa gbàdúrà kọ́nà jẹ́ Kẹ́mi wá gùn, ká má fòṣọ́lẹ̀, ká má kú báyìí.
Bẹ́ẹ̀ni, Rihanna.
Ṣòro Farouk lérò bí a mo lè tètè gbàgbé bẹ́ẹ̀ yẹn ni. Mi ò lè gbàgbé Farouk, mi ò lè gbàgbé ẹ̀.
Mi ì like nǹkan tó ń ṣe yìí.
Ẹ ṣé.
Kò ní sí wàhálà lágbára Ọlọ́run.
Ẹ ṣé.
Á kúkú máa tà.
Àmín o.
Arájé jẹun lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run. Àmín.
Ẹ ṣeun, ẹ ṣé. Ní tí mo torí ẹ̀pọ̀ yìí náà ni ẹ kí ni kán fún yín báyìí?
Àwọn òṣì wa òkè for now.
Kí ló dé?
Alájà, wọn wà òkè.
Ó dáa.
Mọ́mí, bá ṣe wọlé ń sìn lábárí àná lórí ẹkún, ó dẹ̀ ń wo picture Farouk lórí fóònù ẹ̀.
Ó ń sunkún. Ẹ jọ̀ọ́ mú Idris, ẹ jọ̀ọ́ fún mi níṣẹ́jú 2, ẹ jẹ́ ìyọjú sọmọ yẹn. Kí ló ń ṣe wọ ọmọ yìí? Nígbà tí wọ́n ṣe bí eléyìí, kí ló fẹ́ kémi tí mo bí yín gangan, kí ló fẹ́ kí n ṣe? Àbí bọ́lá bá ṣe pọ̀rọ̀ ẹ̀dá bẹ́ẹ̀ ló ṣe yẹ kó gbà. Mo ti gba kádàrá, mo gba tọ́lọ̀ ń gbé fún mi. Ojú ọgbẹ́ ńlá lórí pé ẹ̀gbọ́n ẹ̀ jẹ́ fún mi. Ìwọ má tún mọ̀ bẹ́ẹ̀ kó má tún fi mú ojú ọgbẹ́ yìí fún mi. Ṣé o mọ̀ wípé ìwọ ni mò ń lò tí èmi fi ń gbé kó lára? Kí ló fẹ́ kí n ṣó fẹ́ kí n kú ni? Ṣó fẹ́ pa mí ni ọmọ yìí? Ẹgbẹ́ mi náà tún bẹ̀rẹ̀ sí ní sunkún ní káyé tún bẹ̀rẹ̀ sí ní wá máa fọwọ́ lé mi léjìká ní tí mo ti ń gbé kúrò lára díẹ̀ díẹ̀. Bá mi bẹ̀rẹ̀ yìí kó má pa mí. Kí ló dé?
Rihanna, tí wàá tó fi ń ṣe báyìí náà? Tó fẹ́ máa yẹ kí mọ́mì máa sunkún nísìnyí.
Mi ò láì gbogbo nǹkan tó ń ṣe. Wáyé tó ń ṣe báyìí? Tó fẹ́ máa pa mọ́mì lẹ́kún ni. Ṣọ pé gbogbo ìgbà tó bá ti ń bring kíní up, mọ́mì máa sunkún ni.
Ó dẹ̀ má sunkún mọ́.
Bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́wọ́.
Ẹ dákun, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ẹ gbé mi dé Jímọ̀ o. Ẹ dákun, ẹ gbé mi dé Jímọ̀, ẹ gbé mi dé mọ́sálásí Jímọ̀, ẹ ràn mí lọ́wọ́ o. Ọ̀kadà.
Mo tẹ̀ rí jálàmíà kan, very nice, like seriously.
Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ẹ gbé mi dé mọ́sálásí Jímọ̀, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́.
Ẹ̀dùn ẹ̀dùn ẹ̀dùn. Mariam, ó ṣe jẹ́ ká ran máì lọ́wọ́. Mo understand ẹ̀, olóṣòro ṣèbò, jẹ́ ká ràn wọ́n lọ́wọ́, pé àmọ́ ibi tó ń lọ, òun dẹ̀ ń ràn, jẹ́ ká gbé wọn.
Orí sọ. Ẹ ó yá, ẹ reverse.
Ẹ reverse ẹ̀.
Wàlíkó salam.
Ibo lẹ ń lọ?
Ẹ ṣé, mo dúpẹ́. Mò ń lọ sí mọ́sálásí Jímọ̀ ni.
Jímọ̀, ṣé ẹ mọ̀ bẹ̀?
Mo mọ̀ bẹ̀. Ẹ tá bá ti lọ sí straight báyìí, ẹ bí junction kẹta ló wà, kò jìnnà púpọ̀.
Ok, ẹ wọlé, ẹ wọlé.
Kí n wọlé?
Ẹ wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Rárá sá, ẹ̀yin lè máa wọlé. Iwájú ilẹ̀kùn wájú lẹ fẹ́ ṣe.
Ẹ̀yin bí àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ rọra, ẹ rọra, ẹ rọra.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ má bọ̀.
Ẹ ṣeun.
Pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́. Ẹ bẹ́ẹ̀ kò sí wàhálà. Ọ̀yá, ẹ fà sínú ilé.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ sà.
Ẹ̀yin náà ara lànà o.
Àmín sà. Àmín sà.
Ojú mi yọ lẹ́nu, ojú mi yọ lẹ́nu lárùn ojú ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ kú jókòó sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ sà, ṣé òun yóò wá pọ̀ jù fún yín bẹ́ẹ̀ ṣe ń jáde báyìí tẹ́lẹ̀ fẹ́ lọ sí Jimat?
Ẹ ṣé, mo dúpẹ́. Mo gbọ́dọ̀ dé Jumat ni, nítorí pé mo ti bá Ọlọ́run mi májẹ̀mú pé dandan ni ní Friday Friday mo gbọ́dọ̀ máa kí Jumat ní mọ́sálásí. Ìdí nìyẹn tí mo gbọ́dọ̀ ṣe lọ.
But ṣé ẹ rò pé ẹ lè kírun nílé ni? Eléyìí tẹ́ fi ń ṣera yín wàhálà nínú ọ̀ràn yìí.
Ẹ̀jẹ̀ tí mo bá Olúwa dá ni pé dandan ni, kódà kí n má sí nínú àìlera, kí n má lójú tí mo lè fi lè rìn láti débẹ̀, màá jáde síta láti tọrọ àánú lọ́wọ́ àwọn èèyàn mi pé kánjọ kan gbé mi débẹ̀. Bí mo dẹ̀ ṣe ń ṣe látijọ́ ìyẹn, bẹ́ẹ̀ ni mo dẹ̀ ráàánú, wọ́n ń gbé mi débẹ̀.
Bọ́ ẹ sà, ṣé ẹ bá wá kírun tán ló fẹ́ gbé yín délé, báwo lẹ ṣe fẹ́ délé gangan?
Ṣẹ́ni tí padà sílé yẹn, tí n bá ti ń kírun tán, màá tún jáde sí títì, màá tún bẹ̀rẹ̀ sí ní rawọ́ rẹ̀ sí fáwọn èèyàn tó bá ní mọ́tò àbọ̀lọ́kadà. Bí mo ṣe ń rí náà nìyẹn tí wọ́n máa fi gbé mi délé. Màá tún rawọ́ sí wọn náà ni, màá tún rán láàánú gẹ́gẹ́ bí ẹ̀yin náà, wọ́n á gbé mi délé.
Ẹ wò, èmi ò wà comfortable pẹ̀lú idea yẹn. Ah ah, ẹ̀yin tó ń pé ẹ wà òkè, ẹ tún máa máa wá mọ́tò kiri. Ẹ wò, nǹkan tẹ́mi máa advice ni pé Khadija, bó ṣe jẹ́ ká kúkú kírun ní same place táwọn ti fẹ́ kírun so that everything máa wà okay. A máa kúkú gbé wọn padà síbi tán ti ń bọ̀.
Ó dẹ̀ rí sọ ọ́, ó rí sọ, nǹkan tá a máa ṣe nìyẹn.
Ó better.
Ẹ pé ibi tí mo ti ń lọ kírun náà, ẹ̀yin náà kírun.
Bẹ́ẹ̀ ni sà.
Mi ò mọ̀ pé ọmọ ìyá mi ní ṣé mo dúpẹ́. Ẹ dẹ̀ tó dá mi padà sílé.
Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni. Tá a bá ṣe tán.
Olúwa dúró tì yín.
Àmín sà.
Ẹ ní rí ìbínú ayé.
Àmín sà, àmín sà.
Ṣé mo dúpẹ́, àánú tẹ́sẹ̀ fún mi lónìí, ìrandíran yín máa máa ráàánú.
Àmín o, àmín, àmín gan ni sà.
Pẹ̀lú ògùn lọ́wọ́ Ọlọ́run, oore tẹ́ ṣe fún mi lọ́jọ́ tòní, ìlọ́po ìlọ́po ẹ̀ lẹ́ máa rí gbà wájú Olúwa. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣé gan.
Pẹ̀lẹ́ sà, ṣé wà ókè sà?
Mo wà pa.
Ẹ ṣé, pẹ̀lẹ́. Ẹ sà.
Ẹ wá ń ṣera yín ní wàhálà nínú ọ̀run.
Orí ti ẹ̀ pọ̀ gan ni, kó lọ́n ṣàánú.
Ṣé má jẹ́ ṣé Olúwa ni. Mi ìkúnlẹ̀ lómi lẹ́yìn Olúwa kan.
Ipò kíkó tí mo wà máa yìn ọ́ lógo.
Ẹ máa rọra lọ́nà yẹn.
Migaija ìṣẹ̀lúwara Ibrahim Kaulake Waranta faridun lady Alifatullah. Ẹkùn ẹkùn ẹni kò mọ̀ o. Ẹkùn ẹkùn ẹni mọ̀
Díẹ̀ díẹ̀ o.
Ẹ ṣeun.
òkú.
Díẹ̀ díẹ̀.
Ilé mi lẹ̀ ń wò wájú yìí.
Ilé ọ̀dọ̀ yín lélẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Oore tẹ́ ẹ ṣe fún mi yìí, Ọlọ́run ó wọ lánàá bí wa Muhammad sálàlá wàlẹ́ wàsálà.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ó san yín lẹ́san rẹ̀. Ẹ kò ní jẹ́ kẹ́ ẹ bẹ́kùn sùn, ẹ ní bẹ́kùn jí.
Àmín. Àmín.
Gbogbo ìgbà tẹ́ bá ti ń rawọ́ rasẹ̀ fún Ọlọ́run ọba, Ọlọ́run ó máa tẹ́wọ́ àdúrà yín, yóò sì máa gbàdúrà yín, yóò jẹ́ kó jẹ́ múmúṣẹ.
Àmín. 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 Àmín.
Ẹ ṣeun o, mo mọ̀ ọ́ lóore o.
Àmín.
Ẹ̀yin wa máa lọ, ẹ jẹ́ kémi náà ó tètè tẹ̀ sínú ilé.
Ah, ká máa lọ kẹ̀. Ẹ jẹ́ ká mú yín délé.
Ẹ má ṣe yọnu. Ọ̀pá afọ́jú iní fọ̀nà rìn fàfọ́jú, ọ̀nà tó kù ọ̀pá mi ò mú un dénú ilé. Ẹ máa lọ.
Kò sí wàhálà sà, kẹ́ take care sà.
Ó dà, ẹ bá ń kí wọ́n lé o.
Yes, sir.
All right sà.
Ẹ ṣeun o.
Yes, sir.
Ó dàbọ̀, ẹ máa rọra sà o.
Ó dàbọ̀.
Ó dà o.
Ẹ máa wo bẹ̀yìn.
Ẹ rọra o.
Ó dà o, ẹ ṣeun, ẹ ṣeun.
Yes sà.
Ẹ bá ń kí àwọn ìyá mi o.
Ẹ rọra, ẹ rọra o.
Ó dàbọ̀ sà.
Ó dà.
Hey. Khadija, ó rí màá ní èèyàn. Èèyàn fọ́ lójú báyìí. Ó tún ń sin Ọlọ́run, ó ń mú Ọlọ́run lọ́kàn ṣoṣo. Àwọn tí wọn ò fọ́ lójú, tó ń pè gan-an tára wọn pé dáadáa, wọn ò sin Ọlọ́run tóbi máa ṣe ń sìn.
Allahu Akbar. Títóbi rẹ̀ Ọlọ́run. Nǹkan ẹyọ kan tí mo mọ̀ tó dá mi lójú ni wípé tí n máa fi kú, tí mo máa fi jẹ́ Ọlọ́run ọba Elédùmarè mi ní pé mo máa máa sin Ọlọ́run ni o. Mi ò dẹ̀ ní never never fi ẹ̀sìn mi ṣeré.
Ah, àtẹ̀mí náà o, kọ́lọ́run fi ṣèrọ̀rùn fún mi.
Àmì o, ọ̀rẹ́ mi, jẹ́ ká máa lọ.
Jẹ́ màá lọ.
Ìwà ní ọkù wákù. Ìwà ní ọkù wákù. Ìwà ní ọkù wákù. Ìwà ní ọkù wákù. Àṣegbè kan mà sí o. You got it what you sow. Agbègbè kan mà sí o. Aláìgbọràn ń sá sáré. Kíjokíjo ló ń sá sáré. Ọmọdé tó búròkó tọ́wẹ́.
Akbar, Ọlọ́run máa tóbi lọ́ba.
Òjòjò.
Ẹni tẹ́ sọ pé kò lójú, kò pé, òun ló sin Ọlọ́run bá tó tó yẹn. Ẹ jọ, kí ni excuse táwa ní tí a lè sin Ọlọ́run ọba? Ìyẹn àwa tá a dá pé o, tá a lè sìn bó ṣe tọ́ àti bó ṣe yẹ.
Ọ̀rẹ́ mi, ṣé orí nǹkan tó ń sọ yìí, bó ṣe ń yà ẹ́ lẹ́nu, bẹ́ẹ̀ ló ṣe yà wá gan lẹ́nu. Bá ṣe kírun tán, ṣe la dúró títí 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 tí di máa yẹn.
Bẹ́ẹ̀.
Wọn ò tètè bọ́ síta o. Nígbà tó wá bọ́ síta tí àwa bí wọ́n wípé kí ló ṣe ṣe tó fi pẹ́ dé. Wọ́n ní báwọn ṣe máa ń ṣe táwọn nìyẹn o. Pé táwọn bá ti kírun tán, àwọn nìkan máa ṣàdúrà lọ́tọ̀. Kódà ó ya èmi gan lẹ́nu.
Ṣé dẹ̀ mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ ló yẹ ká máa ṣe láàánú àwọn tí wọn ò pé? Kò ń ṣe àwọn tó yẹ pé wọ́n lójú, wọn lẹ́sẹ̀, wọn lápá, wọn lè fi ṣiṣẹ́. Èèyàn bẹ́ẹ̀ gangan tó yẹ pé wọn ò lójú, wọn ò lè ṣe kọ́kọ́, òun ló yẹ ká máa ṣe láàánú. Àbí kí lẹ ní mo sọ?
Ó dẹ̀ wá rí sọ ọ́. Imagine, kò tiẹ̀ wá sọ́kàn wa ń bẹ̀ rárá rárá ni.
Ṣe bẹ́ẹ̀ ṣe mọ́lé ẹ̀?
Àmọ́ bẹ́ẹ̀.
A gbé wọn lọ lé, àmọ́ àtẹ̀lé wọn wọlé o.
Ẹ̀ bọ̀ àṣà àmọ́lé wọn.
Tẹ́ bá ti mọ́lé, jẹ́ ká lọ sílé ẹ̀.
Ìbò kíkó tí mo wà máa yàn lógo.
Mo láìkí wọn.
Ẹ rọra sà.
Ẹ ǹlẹ́ o, ẹ kú jókòó, ẹ kú jókòó.
Ẹ káàsán sá o. Ẹ káàsán sá. Ẹ káàsán sá, ẹ rọra sá.
Ẹ̀wọ̀n sí ẹ sí àná o.
Ẹ rọra sá.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Olúwa á dúró tì yín o. Ẹ mọ̀ kú jókòó, ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra sá. Ẹ rọra sá.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ rọra sá.
Ọlọ́run ọba á dúró tẹ̀yìn náà. Ẹ ní wá láàánú tì. Gbogbo ìgbà tẹ́ bá ti ń jí báyìí, ẹ máa bá rẹ pàdé ni. Mo dúpẹ́ orí tẹ́ ẹ ṣe fún mi lánàá. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wọ́n lẹ́lẹ́ fẹ́ rí mi.
Ah, bẹ́ẹ̀ ni sà. Nípa àwọn nǹkan tí a rí lánàá ni.
As at the time tá fi máa délé, a ṣàlàyé fún ọ̀rẹ́ wa kẹta. So ìgbà tá a ṣàlàyé fún òun wá pick interest nínú yín. Ó ní pé àfi ká mọ̀ wá sọ́dọ̀ yín. Àwọn sọ pé ah, kò sí wàhálà, a máa mú débi báyìí because ó lóun ní gift tó ń fẹ́ fún yín, ìyẹn ẹ̀bùn. So òun la fi ní ká mú wá. Ẹ jọ̀ọ́, ṣé a máa yọ yín lẹ́nu ṣá?
Ah, pé pẹ̀fẹ́ fún mi lẹ́bùn.
Bẹ́ẹ̀ ni sà.
Àǹtí ọ̀hún dà?
Èmi náà ni mo wà ń bí báyìí sá. Ẹ káàsán sá. Ìgbà táwọn ọ̀rẹ́ mi máa délé lánàá, wọ́n sọ̀rọ̀ yín dáadáa, wọ́n láwọn pàdé èèyàn kan pé in fact àwọn ti ara yín yọ Ọlọ́run ọba lógo. Wọ́n ní ah, irú ẹni báyìí mo gbúdọ̀ wá rí pé kémi náà tiẹ̀ mú ẹ̀bùn kékeré kan dání, òun la ṣe wá sà.
Ẹkún ẹkún.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ má ronú sà o, Ọlọ́run ò ní fìyà jẹ yín lágbára Ọlọ́run.
Ẹni kò mọ̀ o. Ẹkún ẹkún.
Wọn ò sọ kankan.
Ẹni mọ̀ o.
Ẹ sà, ọ̀rẹ́ wa tí a ní ó fẹ́ wá kí yín pé fẹ́ wá fún yín lẹ́bùn, ó ti ń bá yín sọ̀rọ̀ látàárọ̀, ẹ̀ respond, kódà ó tún ṣàdúrà fún yín, ẹ̀ ṣàmì.
Ekun burú dájọ́. You cannot please him at all.
Gbogbo nǹkan tí wọ́n kúkú ń sọ pátápátá ni mo gbọ́. Àmọ́ afẹ́fẹ́ kan fẹ́ lù mí láìpẹ́ yìí. Òye kan dẹ̀ sọ sí mi lọ́kàn. Mo wá ń gbọ́ ohùn kan. Ohùn náà jọ ohùn ìdùnnú mi tí mo ti gbọ́ lọ́jọ́ tó ti pẹ́ tí mo sì ṣàfẹ́rí ẹ̀. Ohùn yìí fẹ́ jọ ohùn ìdùnnú mi tí mò ń wá kiri. Ìdùnnú mi tí mò ń sọ yìí, òun ló ṣokùnfà ojú tó ń dùn mí tí mi ò fi ríran mọ́.
Kí la máa wá ṣe?
So a tún máa gbé báyìí lọ sí mosque nílé ní báyìí.
A ní choice, a máa gbé náà ni, ìgbà tó pé àti ìmọ̀bì kankan bí báyìí.
Bò èmi ń wò pé kò possible kó má sí mosque kankan lára àwọn dèbí báyìí.
Èmi náà ó yẹ kó tiẹ̀ wà.
Máa wo wàfà tó ń bọ̀ lọ́kàn yìí. Mo rí wọn lánàá náà. Mo ń wò pé àwọn máa màdúgbò yìí dáadáa. Wọ́n á dẹ̀ lè mọ̀ tí mosque bá wà round.
Salam aleikum.
Wa alaikum salam.
Wa alaikum salam afa.
Afa, ẹ jọ̀ọ́, a fẹ́ rí yín ni.
Ẹ fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ni.
Ṣé kò léwu?
Rárá. Student ni wá, a dẹ̀ ṣẹ̀ṣẹ̀ kó sí hostel yìí ni. Bá ṣe wá rí yín, a rí pé ẹlẹ́sìn kan náà ni wá. Òun la fi fẹ́ béèrè pé kẹjọ ṣe mọ̀ bóyá mọ́ṣáláṣí kankan wà ní tòsí níbí báyìí.
Mosque? Ah, ah, mosque pọ̀ ládùúgbò yìí. Ìkan wà sálẹ̀ ń bí, ìkan tún wà lókè ń bí. Sẹ́rí tókè ń bí, ibẹ̀ gangan ni mọ́sálásí ti wà tá a ti máa ń kírun.
Ẹ̀ẹ́n, ó ti da nìyẹn.
Bẹ́ẹ̀.
Báwo la ṣe wá fẹ́ mọ̀ bẹ̀?
Ẹ bóyá tí ẹ bá dẹ̀ mind, èmi àtàfà mi a ní àkànṣe àdúrà kan tá a fẹ́ ṣe láìpẹ́ yìí, torí ẹ̀ ní mo ṣe ń lọ. Bóyá kẹ́ tẹ̀lé mi kí n mú ìmọ̀ bẹ̀.
Ẹ ṣe àdẹ ní láti gbọ́kadà lọ.
Kò jiná ká tó yà sí kọ́nà ń bí àti rí.
Ẹ ṣe ká kúkú máa tẹ̀lé wọn.
Ó dáa. Ó dáa.
Arìnrìn náà.
Àbí.
Allahu akbar. Allahu akbar. Assalamu alaikum wa rahmatullahi. Assalamu alaikum wa rahmatullah.
Assalamu alaikum wa rahmatullah. Assalamu alaikum wa rahmatullah.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته. Ọlọ́run gbà ó, Ọlọ́run forí sí o, Ọlọ́run mọ́sílẹ̀ láti mọ̀ fún wa. Ẹ wà ní sàǹtìláì alájà ẹ pẹ̀lẹ́, Ọlọ́run gbà ó, Ọlọ́run forí sí o.
Ipò kíkó tí mo wà máa yìn ọ́ lógo.
Sister Rihanna àti Sister Zainab, ẹ má bínú, èmi àti Sister Kudirat a fẹ́ sáré débì kan, tá bá ti wá kírun lálẹ́, a máa ríra.
Ok, ìrìn wa ò papọ̀ mọ́ nìyẹn báyìí.
Ẹ má gbàgbé promise mi.
Ah, no problem. Tá bá ti wá fún mom grape lálẹ́, màá mú dání fún yín. Ok, since tí ìwọ ò ti papọ̀ báyìí, ó dàbọ̀. Rihanna, ó tiẹ̀ mọ̀ nǹkan tèmi ń rò.
Ah, Afa Sodiq, ẹ̀yin náà ti ṣe tán.
Mo ṣe tán, mo ti fẹ́ máa lọ sílé.
Bóyá kakú jọ máa lọ.
Ok.
Ọ̀nà ibì kan náà là ń lọ.
Ìgbà bẹ́ẹ̀.
Ekun burú daṣọ daṣọ dayọ dayọ. You cannot predict him at all.
Afa Sodiq. Ẹ̀rọ.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yeah. Actually, èmi àti ọ̀rẹ́ mi Azizat lápè lórí ọ̀rọ̀ rẹ̀ wa Rihanat. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ tẹ̀ ń bà, gbogbo ẹ̀ pátápátá la gbọ́ sí o, gbogbo ẹ̀ dẹ̀ la mọ̀ sí.
Bí ti báwo?
Afa Sodiq, ẹ need láti pretend. Ṣé títẹ ṣe ń pera yín láàárọ̀, tẹ́ ń pera yín lọ́sàn-án, ṣé gbogbo ẹ̀ láàárín ni? Eré tí àwọn mẹ́rẹ̀ẹ́ta ṣe wà yìí, kò sẹ́ni boy tó máa farapamọ́ fúnra wọn bíbá. Mo mọ boyfriend Zainab, wọn náà dẹ̀ mọ boyfriend. Àdúrà wa kàn ní pé kọ́nà kò bá wa pèsè ọkọ alálùbáríkà fún Rihanna. And the only question ta kàn need láti bèèrè lọ́wọ́ yín ni pé ẹ jọ̀ọ́, kí ni intention yín gangan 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 sí Rihanna? Ó dé èmi àti Zainab fún mi.
Ọ̀rẹ́ wa tí ẹ̀ ń kọ́, ó like kìdẹ̀ kí n ṣòwò nìkan ló like, gbogbo wa pátápátá la like. Débi pé àwọn parents wa ti mọ̀ nípa yín, torí a máa ń sọ ipa tí ẹ̀ ń kó nígbésí ayé wa nípa ọ̀rọ̀ ẹ̀sìn, a máa ń sọ fún wọn nílé. Òun ló wá mú kí ọ̀rẹ́ wa sọ fún wa pé òun fẹ́ mọ intention yín sóhun lórí ọ̀rọ̀ tìbí tẹ̀ ń bá sọ. A dẹ̀ wá wò ó pé ẹ̀yin náà olóòótọ́ èèyàn ni yín, ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe àjèjì sí wa. A wò ó pé a lè bá yín sọ̀rọ̀. Òun la ṣe pé kí gbogbo wa ká kúkú pè yín sí ìjókòó yìí, kẹ́ ẹ lè ṣàlàyé fún wa, kẹ́ ẹ dẹ̀ lè jẹ́ kó yé òun náà intention yín gangan, kí ni èrò ọkàn yín sí.
Anyway, mo kọ́kọ́ kí n pé ẹ ṣé, mo dúpẹ́, because tí o bá ṣe fẹ́ láàrin wa ni mo believe pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ máa wọ pé kí ló kàn yín ó ti yé. And then bóyá tó bá sọ̀rọ̀ fún yín gan, kẹ́yìn gan wọ pé ah, mi ò mẹ́ni yẹn o, mi ò dẹ̀ ní láti bá yín dá sọ̀rọ̀ yín. Nǹkan tí mo mọ̀ ni pé mo like Rihanna, mo dẹ̀ like gbogbo nǹkan tí Ọlọ́run bá jogún fún un nípasẹ̀ ìwà, ìṣesí, ìwà ìrẹ̀lẹ̀, ó tó wá jẹ́ ọmọ tó ní tẹ́lọ́rùn. Ètò wa jẹ́ pàpàǹbarì tó wà nú ẹ̀ gangan ni Ọlọ́run bá jogún ẹ̀sìn fún. Ẹ̀sìn náà tún wá jẹ jáde látara ẹ̀, ó wá lè control ara ẹ̀ láti lè gbé ẹ̀sìn ga. Gbogbo nǹkan yìí ló trip mi tí mo ṣe wò pé tí Ọlọ́run ọba bá jogún Rihanna fún mi gẹ́gẹ́ bí ìyàwó, ọkàn mi máa balẹ̀. Gbogbo nǹkan tí mo fi sọ fún pé mo ṣetán láti gbà nígbà òjò àti gbà ẹ̀rùn àti gbà kòsí àti gbà tó bá wà.
Orí mi ti ń wú báyìí. Ọ̀rẹ́ wa, ọ̀rọ̀ ló ti gbọ́ o. Ṣó tún ní anything tá a tún fẹ́ bí wọn? Àwọn náà lọ jókòó yìí.
Rihanna, do you have anything to say?
Ẹ ṣé gan ni ẹ̀yin ọ̀rẹ́ mi. Mi ò ní kankan láti sọ ju pé kí n kàn dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan ni. Mo gbà ládùúrà pé kí àṣetánì máa yà wá lọ́lá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Ẹ jẹ́ mú.
Ok, ẹ̀yin náà lè jẹ́ ẹ̀yin.
Oh my God. Ṣé kí Sodiq dá mi dúró tó tó lè ṣá? Tó dé mọ̀ pé ní class ló ti pè mí for crying out loud. Jẹ́ kí n pè é. Ah, má tẹ̀.
Balance.
Sodiq.
Báwo? O ti ń bínú nìyẹn.
Bínú, ṣó yẹ kó dá mi dúró tó tó lè?
Ó yẹ kó mọ̀ pé ó dán máa wà lé nínú.
Ẹ̀wọ̀n bá ti jẹ́ ká fi sálẹ̀ dé.
Ok, jókòó, jẹ́ ká sọ̀rọ̀ tàbí sọ.
Ó mọ̀ kan, mo fẹ́ fi nǹkan kan hàn.
Okay.
They are very important. Lion.
Lion, jọ ṣó yẹ kó jẹ́wọ́? Ṣó yẹ kó jẹ́wọ́, Lion? Torí obìnrin àti èyí tó lásán lásán. Ó fẹ́ bá ẹgbẹ́ jẹ́. Ó fẹ́ bá ẹgbẹ́ jẹ́, Lion. Ah, no, no. I'm highly disappointed in you.
Ẹ dẹ̀ surprise mi ṣá. Nítorí tí a ṣe organize meeting, ẹ dẹ̀ yọjú nítorí obìnrin lásán lásán. Mo fọ́ ọ.
Anyway, Lion, àmọ̀pọ̀ gara lè jẹ́. We know you as our boss. But ṣé rí wọ, if you don't stay away from me, máa fi kú ṣèfàjẹ́.
Irú àlàwo nìyẹn? Cultist. Èmi Sodiq, Ọlọ́run ọba ò ní jẹ́ kí n bá wọn dòwò pọ̀ débi tí màá pàdé wọn lọ́nà. Má làárú àlàbẹ́ yẹn sí mi mọ́ o, Ọlọ́run ọba ò ní jẹ́.
Ẹ má bínú jàre, Àfáà Sodiq. Ṣebí mo sọ fún ẹ, mo ti bẹ̀rẹ̀ yín jẹ́, mo ní kẹ́ kí ló fẹ́ fà yẹn pé kò possible pàlà gan o, pé bóyá ó ní nǹkan kan tó gbé sọ́kàn tó ń mú malára láyẹn ni. Ó ṣàsọ pé no o, ó insist pé òun gbọ́dọ̀ béèrè lọ́wọ́ yín o, òun gbọ́dọ̀ bá yín sọ. Ṣé nísìnyí tó dẹ̀ ti bí wọn, ọkàn yín ti balẹ̀?
Ọkàn mi ti balẹ̀. Ọkàn mi ti balẹ̀, ọkàn mi ṣe balẹ̀ gan-an sí i. In fact, tẹ́lẹ̀ yẹn, mi ti wo thinking mi ò straight rárá, mi lè parọ́ fún ẹ. Lórí nísìnyí tí mo ti gbọ́ látẹnu fún rẹ̀, wàláhì ọkàn mi ti balẹ̀.
Jọ kí ló mú ẹ lọ́kàn sókè tẹ́lẹ̀? Tó bá tiẹ̀ pè é ní kọ̀kọ̀, tó bá pè é ní bàbá, tó bá pè é ní gbangba pé èmi Sodiq lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó jiyàn. Mi ò ní bá wọn wá débi tí màá bá wọn pé wọn ò ní pè mí sí débi tí màá bá wọn ní meeting níbi tí mo bá ìsìn Islam dé. Àwa jẹ́ pé ẹ̀mí òkùnkùn ni màá tẹ̀rí sí. Ọlọ́run bá ò ní jẹ́. Wo bébì, èyí tá à ń sọdún, mo sọ fún ẹ kí tó máa bọ̀ pé ibi ń pa mí pé màá kọ́kọ́ jẹun tí bá kàn débi oúnjẹ mi dà. But mo sọ fún ẹ lórí fóònù kí tó débi.
Kí ló fẹ́ jẹ? Ọ̀ má bínú, mo ti rántí, mo ti rántí.
Ewo tẹ bá rí ọkọ ẹ báyìí, ó kó sókè látẹ̀kàn ni. Kò sí nǹkan tí mi sọ fún tán pé ó ṣàní ẹ aláwọn máa ń ṣe o, òun mọ nǹkan tóun sọ. Mo ní ṣé bíi ti
Ọlọ́run bá ò ní jẹ́.
Ti bíi ti Àfáà Sodiq tí gbogbo wa mọ̀ ni.
Aláforíjì ẹ̀ṣẹ̀ lọ.
Ọmọ wo nìyẹn? Ta ni mẹ́mẹ́ yẹn?
Ìrìn wá.
Àríyànà. Ah, bóòní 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 léèwé.
Dáadáa ni.
Ẹ mọ̀ pẹ̀lẹ́. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ pẹ̀lẹ́.
Ah, ọ̀rẹ́ mi.
Ẹ ẹ ẹ.
Sodiq, ṣé o mọ̀ wọ́n ni?
Àtọ̀ mi ò mọ̀.
Bọ́dá wẹ̀dà, ṣé ẹ mọ̀ Sodiq ni?
Irọ́, mi ò mọ̀ wọ́n rí wọ́n rí. Ẹ wọ́n kàn ìfẹ́ jọ àwọn tí wọ́n máa ń ṣe eré orí ìtàgé, àwọn tí wọ́n ń ṣe fíìmù.
Oh,
Ẹ fẹ́ jọ wọ́n jọ ọmọkùnrin kan báyìí tán pé ń Saheed Balogun.
Okay.
Ẹ wọ́n kàn jẹ́ pé òun ò nírun báyìí, òun ò tún wá fa wá wá.
Bóyá torí pé ó pupa.
Ẹ pẹ̀lẹ́.
Ó yẹ jẹ́ ká máa wọlé bọ̀, ọmọ mi kọ́.
Ẹ ǹlẹ́.
Ọjọ́ mi yẹn jìn. In fact.
Lion nínú ilé mo dáná Lion ha ayé mi, ayé mi. Faruku, ibo ni Faruku lè wà báyìí o? Faruku, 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 mo dáràn Lion nínú ilé.
Assalamu alaikum.
Àlejò ńlá ni mo gbà lẹ́ni o. Ẹ̀ǹdẹ̀ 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 ńlẹ̀ ẹ̀ǹdẹ̀ ńlẹ̀ ẹ̀ǹdẹ̀ ńlẹ̀. Ah, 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 ah. Ojú yín rèé at last.
Sodiq àbí?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ṣeun. Àìró là ń gbọ́ láti bí ijọ́ mélòó kan. Àwa ará láàfin báyìí o.
Àbí o.
Aisha.
Ma.
Ọ̀kárí ọkọ mi, ẹ pẹ̀lẹ́. Àfa Sodiq.
Ma.
Ó máa ṣeun mi. Mi máa lè dúpẹ́ tán, Ọlọ́run ló máa bá mi dúpẹ́ fún ẹ. Ọmọdé yìí máa ròyìn ẹ ròyìn ẹ. Ṣé o mọ̀ pé mo máa ń sọ ọ́ náà tá a bá sọ̀rọ̀ lórí fóònù pé gbogbo ohun tó ń ṣe fún pátá ló ṣàlàyé fún mi. Gbogbo ìrànlọ́wọ́ tó máa ń ṣe fún, kò sí nǹkan tóun ń fẹ́ báyìí tó ò bá òun wá láwárí. Ò ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á bá mi dúpẹ́ o.
Àmín o.
Gbogbo yín pátá lè máa ṣoríire. Àní wá yín tí o. Á wàá jèrè yín o. Ẹ ṣàṣeyọrí lágbára Ọlọ́run. Ẹ ṣé ọkọ mi. Ẹ káàbọ̀, ilé wa náà lè rọra mọ̀ wẹ́rẹ́ yìí o. Ó lẹ́mọ̀ yìí o.
Àbí o.
Ibi náà ti wá di ilé yín o. Ẹ bá ti ń wá sílùú, ẹ máa yálé.
Assalamu alaikum.
Aleykum salam.
Wa alaikum salam. Ẹgbẹ́ mi, káàbọ̀.
Káàbọ̀. Àrò àwọn àlejò ò rí àwọn àlejò tá a ní àlejò ńlá. Mo ti fẹ́ mọ àfáà Sodiq tó jọ́ mẹ́ta.
Assalamu alaikum. Wa alaikum salam.
Afa Farouk, salam alaikum.
Wa alaikum salam. How are you?
I'm fine, thank you. Ṣé kò rọra jù?
Ẹ ọ̀rẹ́ mi díẹ̀. Stress, traffic.
Ó dà, ó dà. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ẹ ó dà. Ẹ n tá a máa ṣe ń sìn ni pé ẹ jẹ́ kí n bọ́ sí kitchen kí n ṣe oúnjẹ kí gbogbo wa jọ jókòó papọ̀ ká jọ jẹun. So kí ni Sodiq, kí ló fẹ́ jẹ?
Mummy, mi ò lè dúró jẹun o. Nítorí pé ó níbi tó yẹ kí n lọ tẹ́lẹ̀, èmi ni mo kàn ní lọ́kàn láti ní mo fẹ́ tẹ̀lé wá sílé kí n lè mọ ibi lónìí. Ẹ bóyá tó bá dìgbà mi, màá máa jẹun.
Èmi ò gbà yẹn. Mi ìgbà yẹn wọlé rárá rárá. Ní èmi kan ṣoṣo tó ṣẹ̀ṣẹ̀ wọlé wa yìí, lè wà ní fi nǹkan sẹ́nu. Ààyò òun láti jẹun. Kò sí àyè kánjúkánjú, má kánjú rárá rárá. Gbogbo ibi tó bá fẹ́ lọ yẹn, láti ìṣẹ́gbẹ́ kan náà, màá ṣùgbọ́n kíchìn sìn, màá ṣe oúnjẹ, àá jọ jẹun. Ṣó ti yé? Ẹ Aisha, kí ni wọ́n láìkí láti jẹ?
Ma.
Ní tí wọ́n bá ti fẹ́ jẹ, ó ní gbogbo wa máa jẹ o. So kí ló fẹ́?
Aja, anything ni ma.
Anything. Èmi ò wá ní anything ní ilé o. Àmọ́ màá ṣe nǹkan tó dáa fún yín. Ṣó ti yé yín? Ẹ farabalẹ̀. Ó yá, ìwọ tẹ̀lé mi, tẹ̀lé mi.
Okay ma. Mo bá ẹ feel at home. Alright then.
Ẹni kò mọ̀
Afa Sodiq, ẹ̀rí pàjá nice.
Wọ́n nice gidi gan.
Ẹkùn ẹkùn.
Wọ́n nice.
Ẹni mọ̀
Very, very okay.
Ekun burú daṣọ daṣọ dayọ dayọ. You cannot predict him at all. Rihanna, Rihanna, Rihanna. Rihanna. La ilaha illallah. Muhammadu Rasulullah. La ilaha
Mo tẹ̀ tí ní message. Ọmọ wọn send message sí mi lálẹ́.
Sodiq! Ah, Sodiq leléyìí, Sodiq leléyìí, yé yé, ah, Ọlọ́wọ́. Àbí Sodiq rè, Sodiq rè. Ah, mo lálàá, mo lálàá, mo lálàá o, mo lálàá, mo dé lálàá o, yé. Ah. Àmọ́ sọ bẹ́ẹ̀, máa bẹ́ ilé. Wọ́n mọ̀ pé mo máa bẹ́ ilé. Ẹ̀yin bó ṣe rí, jọ sọ fún mi, tẹ́lẹ̀lẹ̀. Sodiq, sọ fún mi, tẹ́lẹ̀lẹ̀. Sodiq, tẹ́lẹ̀lẹ̀. Wọ́n mi lè lẹ́nu mọ́, ṣọ́ lè sọ̀rọ̀ ni. Sodiq, ẹ̀yin ọ̀bùrúkú ni ẹ, ẹ̀yin aláìdá ni ẹ, ẹ̀yin tó ń báwọn èèyàn ní lọ́gbọ́n gbé ìyẹn lọ́gbọ́n ọmọ pé ṣù ìkà ẹ̀yin pé ní ẹ̀yà ìṣẹ̀ta ni. Sodiq, Sodiq, ó yẹ kí ló fífọ́ fi kọ́ ìwádìí láìpẹ́ mi. Ó yẹ kí ló.
Don't ask me! I need an explanation! Sadiq! I regret the day I met you in my life! I regret it! Who is this? Ọ̀nì lè sọ̀rọ̀! Ọ̀rọ̀ bọ́ lè sọ̀rọ̀ tó láti rí ẹ̀ tuntun. Ìyọ̀ burúkú ni ẹ. Pẹ̀lú bí mo ṣe fi ní tẹ̀ tí mo fọkàn tó ẹ̀. Ìkà ni ẹ. Aláìsàn ni ẹ. I'm done with this relationship. I'm fucking done! Ìyọ̀ burúkú ni ẹ. Ìyọ̀ burúkú ni ẹ. Ọmọ iṣẹ́ rẹ̀ gidi. Ọlọ́mọdé ló máa dìgbà fún mi, Sadiq. Ṣé mo ṣe máa dèrò tẹ́jà rẹ̀? Ìyọ̀ burúkú ni ẹ. Mo fẹ́ pàdé mọ́. Kàkà mọ́. Ìyọ̀ burúkú jáde jáde àgbẹ̀rẹ̀ ni ẹ.
Níbo ni Rihanna ti rí picture tó fi hàn mí? Ta ló ṣiṣẹ́ burúkú yìí fún mi? Àlá.
Rihanna, lórí ọ̀rọ̀ tó pè mí, tó ṣàlàyé fún mi, tó dẹ̀ sọ fún mi pé o fẹ́ kí n bẹ́ẹ̀ ṣe finance, mo fẹ́ kó mọ̀ pé gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tá a jẹ́, mo gbìyànjú láyè tèmi o, mo dẹ̀ ṣe findings mi. Mo lọ bá àáfà Sodiq, mo dẹ̀ ṣàlàyé fáwọn náà. Wọ́n wá jẹ́ kó yé mi pé àwọn ní àlàyé táwọn fẹ́ ṣe, pé ṣùgbọ́n táwọn bá fẹ́ ṣe àlàyé yìí, àwọn máa fẹ́ kí ìwọ náà wà níjókòó káwọn lè sọ. Àáfà Sodiq,
Náà.
ojú ti pé báyìí o. Rihanna tùwé, ṣé ẹ máa lè ṣàlàyé nǹkan tẹ́ sọ fún wa báyìí?
Má sọ.
Ẹ ṣeun.
Lákọ̀ọ́kọ́, mo tọrọ àforíjì lọ́wọ́ Rihanna nítorí pé nǹkan tí mo fẹ́ sọ lọ́jọ́ tòní kò yẹ kó jẹ́ òní ló yẹ kí n sọ fún. Mo believe pé níjọ́ tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ìfẹ́ wa ló yẹ kó ti mọ pass mi, but mo rántí láti sọ, ẹ̀rù ló bà mí torí pé mi ì fẹ́ lose ẹ̀. Now iná ti wá jó dórí kókó báyìí, mo ní nǹkan kan tí mo lè hide mọ́. Rihanna, picture tó send ẹ̀ tó wá fi hàn mí ẹ̀, èmi gangan ni mo wà nínú ẹ̀. Wọ́n nígbà tí mo wà nínú òkùnkùn, not ìgbà tí mo wà ń sìn.
Mo ní lè sùn kalẹ̀ mọ́. Mo ní kó fún mi tó lè fún mi mọ́. Ìjọba mọ́ ní fún mi.
Mama ló vote black báyìí.
Ó fi àrùn. Wọlé.
Kọ́kọ́ fẹ́ máa rún mí nínú sínsìnsìn. Ẹ mọ̀ kan, ẹ jẹ́ kí n sáré lọ tọ́lẹ̀tì. Bá mi parí bọ́ọ̀ yẹn. Kò gbọ́dọ̀ lu ẹ́ o. Mo ń bọ̀.
Nkẹ́ mélòó lára ẹ̀?
Everybody get the fuck out! Get the fuck you! Come here! Get the fuck! Get down!
Where is Lion? What's going on, Baba? Where is Lion? Sakura. Boss, don't do that. Lion there! Ó ti gbà báyìí sí. Ó ti gbà báyìí.
Ọdún láyé kò lè escape o.
Ẹ̀yin guys, kò sí wàhálà. Tábà ní one, a lè lo two. Ara figures ló wà, ṣé wọ́n ní sà?
What the fuck are you waiting for?
Guys, movement.
Ẹ káàsán sá, jọ̀ọ́ má bínú, ìrànlọ́wọ́ kan mo fẹ́ látọ̀dọ̀ yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ àforíjì ni. Mo máa ń wá mọ́sálásí àbí church tí mo lè wọ̀ láti tọrọ àforíjì.
Ẹ fẹ́ tọrọ àforíjì, ẹ wá ń wá mọ́sáàsì àbí church.
Hayuli kọyúnù látàkùsù sunnatu wàlá naumu lahu ma fi samawati ìṣe ma fi samawati wàlá harda wàlá yahuduhu ifusuhu mọ́. Alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ah, ọkùnrin sá.
Náà, ìgbà tí mo ń bọ̀ wá sí mosque, mo pàdé àfáà yìí ní ìta, so wọ́n láwọn fẹ́ wá tọrọ àforíjìn ló jẹ́ kí n mú wọn wá bá yín.
Inna Allaha ghafurur rahim. Ẹ gbọ́ bẹ́ẹ̀ lórí àfáà wa.
Bẹ́ẹ̀ ni sà, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo fẹ́ tọrọ àforíjì níwájú Olúwa.
Bí ẹ̀ṣẹ̀ ẹ̀dá ti lè ọ̀pọ̀ tó, Ọlọ́run tóbi lálàforíjìn. Inna Allaha ghafurur rahim. Ṣùgbọ́n kò sí tọ́ka wa torí Allahu alamul gaibi wa shahadati huwa rahmanur rahim. Ó lọ́ba tí kẹ́yìn lẹ́yìn ìbò bá gbà foríjì ẹ̀, òun náà lẹ́lọ tọrọ fún. Ẹ lọ sí kíbla bẹ́ẹ̀ yẹn, ẹ dojúkọ Kaaba, ẹ bẹ̀ Ọlọ́run, ẹ fọlá Adéwálé àná Muhammad tí ó jòlú gbẹ̀bẹ̀ wa, ẹ fi bẹ̀ Ọlọ́run, Ọlọ́run ó foríjì o, Ọlọ́run ó foríjì àwa náà o, bí a bá kù díẹ̀ kù díẹ̀ sí. Tọ́ bísímìlá.
Níwájú ń bí.
Jà, ẹ dojúkọ Kaaba báyìí.
Kíbla ní sà, ẹ̀sùn síwájú.
Ẹ dojúkọ, Ọlọ́run ó gbà ní bàdá fún yín o, Ọlọ́run ó ṣàforíjì ẹ̀ṣẹ̀ gbogbo wa náà o. Níbi tá a gbadélẹ̀ kan, alahayu alẹ́kọ̀yúnù ẹ̀bọ́kàn níwọ̀ ọmọ dáàmú sọ kó wo tí débẹ̀, ṣùgbọ́n sí máa ọmọ sí síwájú náà. Alẹ́kọ̀yúnù látàkùsù súnàtú wàlá náwómù làhú. Ọlọ́run tán lọ tọrọ àforíjì ẹnu kì í sùn débi pé ó tó.
Subhanallah. So Farouk ẹ̀gbọ́n mi àti Àwẹ̀dá Gẹ̀tìmáwa wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn àdèmọ́lé. Allah. Ah.
Afa Sodiq, ṣé ẹ fi ń dá wa lójú sí pé lẹ́yìn tẹ́ ti denounce membership yín, ẹ fi ojú yín rí àwọn people yìí mọ́?
Àtọ, mi ò fojú mi kàn wọ́n. Àwọn náà dẹ̀ mọ̀ ibi tí mo wà. Ọ̀ǹtí ìgbà tí mo tẹ̀lé rẹ̀ àná ti lọ sílé, tí mo rí gate man àwọn tó ń pè ní Àwẹ̀dá àti ẹ̀gbọ́n ẹ̀ Farouk, ìgbà yẹn la tó fojú kanra wa. Kò lè yẹ Rihanna ni àwa mẹ́tẹ̀ẹ̀ta à ń fojú bára wa sọ̀rọ̀. Ìdí nìyẹn tí mi ò ṣe pé níjọ́ yẹn tí mo ṣe mò ń lọ sílé, torí mo mọ̀ yìí pé bí wọ́n ṣe fojú kàn mí, wọ́n máa bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi, wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú Rihanna. Kò yà mí lẹ́nu o nígbà tí mo rí picture tí Rihanna wá fi hàn mí láti ọ̀dọ̀ wọn, mo ti mọ̀ pé iṣẹ́ yẹn látọwọ́ ẹ̀gbọ́n Farouk ló ti wá. Àmọ́ tí bá sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé picture yẹn èmi ni mo wà nú ẹ̀, mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ ni mo ṣe jẹ́ kó lọ pé later máa pé ẹ̀yin ọ̀rẹ́ máa jẹ́ kẹ́ mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀. Now, èmi ò kí ń ṣe cultist mọ́, mo ti ṣe ní ìgbà ìmọ̀ tí mi ò mọ tí mo fẹ́ ṣe,
Lórílẹ̀ àlàyé. Àmọ́ àsìkò tí mo wà yìí, mo ti di òpó Ọlọ́run ọba mú. Mi ò lè ever tó padà sínú òkùnkùn mọ́. Àfẹ́ kí n gbé orílẹ̀ àlàyé, kí n gbé orí ìmọ́lẹ̀. Èmi náà mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, nǹkan ńlá ló máa bàjẹ́ o láàrin mi àti ẹ̀. Àmọ́ mo fẹ́ kó dáríjì mi, kó dẹ̀ wò fẹ́ tó wà láàrin mi àti ẹ̀ pé kò kí ń ṣe fault mi, torí pé mi ò tí ì mọ̀ pé mi àti ẹ̀ máa mọra tí irú nǹkan bẹ́ẹ̀ fi ṣẹlẹ̀. Tó bá wá dáríjì mi, tó mú mi gẹ́gẹ́ bí ọkọ àfẹ́sọ́nà ẹ̀, kò jẹ́ ká máa ṣe bá ṣe ń ṣe lọ tẹ́lẹ̀, inú mi á dùn. Bọ̀ tó bá dẹ̀ tó wá já sí pé wàá sọ pé ò sí mọ́, kò sí nǹkan tí mo fẹ́ ṣe fọ́lọ́run. Àmọ́ mo ní láti jẹ́ kó mọ̀ irú ẹ̀dá tí mo jẹ́. Bó ṣe jẹ́ nìyẹn.
Red head gang.
Blood is water.
Red head gang.
Blood is water.
Red head gang.
Blood is water.
Ó kí gbogbo yín o. Ọ̀rọ̀ Lion ni mo mú wá. Bí gbogbo yín ṣe mọ̀ wípé Lion ọ̀tá wa ni, kò kí ń ṣe ọ̀rẹ́ wa. Bí gbogbo yín dẹ̀ ṣe mọ̀ wípé a ti ń wá Lion tipẹ́tipẹ́, àmọ́ ní báyìí ọwọ́ ti tẹ̀. Àwẹ̀dá ló pè mí nítorí mi ò sí nílé, ló jẹ́ kí ó yé mi wípé Lion wà nílé wa. Mo pé Lion nínú ilé alájà. Nígbà tí mo wọnú ilé, mo bá Lion tó jókòó sínú sitting room wa. Gẹ́gẹ́ bí gbogbo yín dẹ̀ ṣe mọ̀ wípé kò sí ẹni tó mọ̀ nínú ilé yẹn wípé mo wà nínú ẹgbẹ́ tí mo wà. Nípa àyà máa kó Lion o, ẹ̀rù máa bá o, kí ló ń gbẹ́nu ẹ̀ tó fi wò wípé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ tó fi wá sínú ilé mi. Wọ́n dẹ̀ ní ajá tó bá wọlé tẹ̀kùn, wọ́n máa ṣe kí ni?
Afẹ́jẹ́wẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ wípé Lion ó lè mú iṣẹ́ ìyá mi lẹ̀, àbí kó mú títí àbúrò mi lẹ̀, àbí kó lo influence wọn kó fi get me. Now, gbogbo bí a ṣe máa mú Lion balẹ̀, òun ni mo fẹ́ ká jọ rò báyìí o. Èmi àti Àwẹ̀dá a ti mọ gbogbo details ibi tí ó ń gbé, gbogbo ibi tó rìn sí pátápátá láti mọ̀ bí a ṣe máa mú balẹ̀, tá máa hit ẹ̀, tá máa mú kúrò lọ́nà, òun ló kú báyìí.
Done.
Done. Done.
Done. If anybody fuck up, it's them shut up shop. If anybody fuck up, it's them shut up shop. If anybody fuck up, it's them shut up.
Bí ẹ bá fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run, ó láwọn gbólóhùn kan téèyàn máa sọ. Irú gbólóhùn láìláìláìlá ó sì tẹ́ ẹ bá ń ṣe ìrun, Ọlọ́run máa ń tètè gbàdúrà yàn.
Ok.
Ẹ máa sọ pé láìláìláìlá.
Láìláìláìlá lẹ́ẹ̀mélòó?
Ẹ lè máa sọ lẹ́ẹ̀mẹ́ 12.
12.
Ẹ wá sọ pé Allahumma salli ala sayyidina Muhammad wa sallim, ìyẹn 103.
Ok.
Allahumma salli ala sayyidina Muhammad wa sallim.
Allahumma sọ́dí Allahumma sọ́dí Allahu sayyidina.
Now get the fuck away before I shoot you.
La ilaha
Get away.
La
Jesus okay. Get inside.
Movement.
Get, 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 Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó Ọlọ́run, ẹ jọ̀ọ́. Casey, movement.
Ṣé wàá rí nìyẹn ṣá, tí kápẹ́ńtà yẹn bá ṣe, tó bá bá wa mú block yẹn mọ́ra wọn, a máa mọ bó ṣe ń lọ.
Bẹ́ẹ̀ni.
So ọ̀rẹ́.
Ah, kí ló wà nílẹ̀ yìí?
Kò yé mi o. Ẹ̀rẹ́ èèyàn rè.
Ẹ páàkì báyìí náà, páàkì báyìí náà. Let's
Ah! Ẹ̀jẹ̀ rè.
Oh my God.
Ẹ̀jẹ̀ rè. Ẹ́ ọ̀rẹ́ èèyàn ni o.
Ìwọ ọlọ́ọ̀. Ìwọ ọlọ́ọ̀.
Yé.
Kí ló ṣe báyìí?
Ah! Ta ló wà níbi ta ló sáré eléyìí wò?
Yé! Àwọn máa kó báyìí ládùúgbò yìí.
Yé.
Ṣé màá ṣe mí báyìí? Ó mà ṣe mí, ó ṣe mí. Ó yẹ kí assist wọn.
Yé.
Jẹ́ ká assist wọn. Uncle, oh uncle, ah please. Yeah! Ah,
Ta ló wá dọ́rọ̀ eléyìí wò báyìí?
Ìwọ ọlọ́ọ̀. Ah sorry. Ah, kí ló wá ṣe yín? Ẹ pẹ̀lẹ́.
Ah, the one kiss I love.
Ẹ pẹ̀lẹ́. Ṣé mọ́tò accident ni? Ó yá lọ ṣe mọ́tò. Ẹ pẹ̀lẹ́.
Wọ́n mú dáadáa,
Mo ti dùn wọ́n, mo ti dùn wọ́n, mo ti dùn wọ́n mú wọ́ọ́. Wẹ́ẹ́. Ó dáadáa jàre.
Mo ń ṣe ọ, mo ń ṣe ọ.
Ìwọ ọlọ́. Sorry, sorry sir. Ó yá ma. Sorry sir. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
So sorry.
Ta ló wá dọ́rọ̀ eléyìí wò? Ìkànnì àwọn èèyàn o.
Mo dọ́dọ̀ mo ti rò jẹ́lẹ́bẹ̀ jẹ́lẹ́bọ̀mí lọ.
Ọlọ́mọ àjàrà o. Ó yá yá, dé tilẹ̀kùn, tilẹ̀kùn o. Tilẹ̀kùn, tilẹ̀kùn. Ẹ pẹ̀lẹ́ wá.
Ipò kíkó tí mo wà máa yàn lógo. Ìgbà ìjà ìsẹ̀míọ́rọ̀ Ibrahim Kaulaki Waranta Faridun Lady.
Uncle, kò yẹ kẹ́ máa sunkún mọ́, ọpẹ́ ló yẹ kẹ́ máa dá. Tí kò bá ṣe pà ń bọ̀ láti site lọ́jọ́ yẹn ta help yín o, inú pòwó lẹ̀ bá wà báyìí. Ẹ yé sunkún mọ́ o.
Bẹ́ẹ̀ ni òǹkú. Ṣé rí tẹ́ bá tiẹ̀ ń sunkún nígbà tó yẹ pé ẹ̀mí nǹkan tó ń ṣe fún yín ni? Yes, mo sọ fún mi pé jẹ́ pé ààrùn sásìkò ká help yín kọ́. Ṣé nǹkan tó ń sọ la máa sọ ni? Ẹ̀yin fún yín gbọ́dọ̀ gan ẹ ti weak. Mi ìfẹ́ mọ àwọn tẹjọ́ ń já o àbọ̀ àwọn tẹjọ́ ń fa any issue. Kò yẹ kẹ́ máa ṣe bẹ́ẹ̀ ń ṣe rárá. Ó yẹ kẹ́ máa dúpẹ́ fọ́lọ́run ni. Ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́. Báwo wá lẹ ṣe wá ń fi òsì i?
Ẹkún tẹ̀ ń sun egun bẹ́ẹ̀ ṣe ń sunkún lójú kan ó affect ojú kejì. Ẹ ní ìdẹ o. Ẹ pẹ̀lẹ́.
Nurse, ẹ ṣé o, ẹ kú ìtọ́jú.
Ẹ kú tọ́jú wọn. Dókítà ní kí n fún yín ní prescription pé kẹ́ lọ get gbogbo àwọn oògùn tó wà ńbẹ̀ fún un pé torí ó máa lò ní alẹ́.
Ok, ẹ ṣé, ẹ bá a sọ fún ọ̀pá máa rà ń sìn. Thank you very much.
Okay. Ṣadé, ọmọ nǹkan tó máa ṣe. Ìwọ dúró tí wọn kì í sáré lọ gẹ́tà àwọn oògùn yìí. Wọn ò ní pẹ́ dé ṣùgbọ́n.
Ok, better.
Ọkú, mò ń bọ̀ sí i. Ṣùgbọ́n.
Ẹ̀bẹ̀ tí máa wà pẹ́ o.
Mi ò ní pẹ́.
Ọ̀yẹ̀ tó bá rí fruit ṣá odò rábọ̀.
Ok, mo ti gbọ́.
Pẹ̀lẹ́. Ẹ má sunkún mọ́.
Abu Sadiq.
Àpàdúpẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ lọ́wọ́.
Rihanna.
Èmi ni Rihanna ni.
Rihanna.
Èmi Rihanna.
Rihanna.
Wọ́n bí. Wọ́n bí. Wọ́n bí. Wọ́n bí.
Rihanna. Kò ṣe ní bí bàbá tó máa ń fẹ́
Kò fi sílẹ̀, kò fi sílẹ̀ láti rí ẹ̀yìn. Kò yẹ kí n lè lọ. Ibi mi kọ́. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná. Òun ló affect life mi gan.
Abasidik, Abasidik, mo fẹ́ ṣe báyìí. Sọ́wọ́n Alájà Rihanna, naam naam naam. Abasidik ni bá ṣe ń bọ́ mọ́tò kọ́kọ́ cross wa mọ́lẹ̀ ni mo ṣe lé mi ni wọ́n kàn gbá Abasidik sínú mọ́tò ni wọ́n ti gbá Abasidik lọ. Wàláì alájà mi dá ọmọ, wàláì mi mọ́wọ́ mi mọ́wọ́ mi dá ọmọ ti gbá Abasidik lọ. Máa pẹ́.
Zainab! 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 Èmi ni, èmi ni, èmi ni. Kí ló ṣẹlẹ̀? Wọ́n Rahim ló pè mí. Òun ló dédé pè mí. Rahim ọmọ ṣífì máa mi ibi tá ti máa ń kírun. Òun ló dédé pè mí ń sìn pé òun àti Sodiq ń lọ. Mọ́tò kọ́kọ́ cross wọn mọ́lẹ̀ ni. Àwọn gáàsì kan dé dédé jáde ní mọ́tò yẹn. Wọ́n kàn yọ̀bọ̀ sí Sodiq ni. Wọ́n fi ìbọn gbé Sodiq wọlé ni. Wọ́n yọ̀bọ̀ sóhun náà ni pé kó máa sá lọ. Kó ṣáà máa sá lọ. Bó ṣe gbé Sodiq lọ nìyẹn. Bó ṣe gbé Sodiq lọ.
Àwọn wo ló sọ pé wọ́n gbé wọn lọ?
Kò sọ fún mi, lọ́wọ́ mọ̀ wọ́n.
Ẹ̀rí bó ló sọ pé wọ́n gbé wọn?
Alọ́wọ́ mọ̀ wọ́n, lọ́wọ́ mọ̀ wọ́n.
Ìwọ calm down as it is. A ní láti act very fast. Kó tó yọ dípò máa ṣe ni ẹlẹ́ni léṣe. Kí la máa ṣe o? Ok, a máa lọ report láwọn police stations.
Ok, mo bọ̀. Jẹ́ kí n tilẹ̀kùn. Kí n wọ bàtà, kí n mú fóònù.
Down, down, down. Sodiq, mo mọ̀ pé Sodiq, mo lọ gbé Sodiq lọ sí mọ̀ jọ dáhùn. Ẹ̀gbọ́n mi, ṣe mọ̀ pé èèyàn burúkú nìyí? Èèyàn burúkú nìyí yóò tó pé èèyàn ibi ẹ kò dá àwọn èèyàn búra ni ẹranko gbà ní. Yes! Ẹ má sọ pé háhá kọ́kọ́ mo dídí mi wá sí nígbà láti wá gbá yín lọ́wọ́ lórí ni. Yes! Mo mú yín wá sí nígbà yìí láti wá lọ́ọ̀nù yín gidigidi gan ni. Mo fẹ́ gbọ́ yín láṣìírí ni mo ṣe mú yín wá sí níbí báyìí.
Rihanna, calm down.
Don't tell me to calm down. Please don't tell me to don't tell me to calm down.
Please
Yes, tó bá jẹ́ pé wájú yín wọ́n wà ń kọ́. Tó bá jẹ́ wájú yín wọ́n wà ń kọ́. Ṣé òbí àṣírí yóò ti tú sí mi lọ́wọ́ ni? Àṣírí yóò ti tú sí mi lọ́wọ́. Kò sí nǹkan tẹ́ ṣe tí mi ò mọ̀. Yes! Don't call my name. Ẹ̀gbọ́n mi wọ́n sọ fún mi kí calm down.
Ṣé ló fi ṣe ló pariwo?
Ìwà burúkú ni! Ìwà burúkú ni! Ìwà táwọn èèyàn ní bí èèyàn náà tẹ́ pé ìṣùpọ̀ ni ẹni. Ẹ̀kọ́ dáwọ́ èèyàn bọ́lá ni. Ẹranko ni ẹ̀gbọ́n mi. Ẹranko ni bẹ́ẹ̀ àtàwọn ọ̀rẹ́ yín. Bẹ́ẹ̀ ṣe lọ pa àwọn ọ̀rẹ́ Sodiq pẹ̀lú àwọn ọ̀gá tẹ́ ẹ̀ mú mọ́ra tí ẹ náà fi Gẹ̀ẹ́sì máa bójú. Ṣé gbogbo àṣà ẹgbẹ́ mi wọ̀ máa hà sọnù fún mi níbàá? Don't tell me to calm down. Ẹ má sọ fún mi kí calm down rárá. Mo dídí mi wá sí ibi báyìí ni torí mi fẹ́ ká ṣe yín tú dẹ̀ ni. Ẹ̀gbọ́n mi, mi fẹ́ ká ṣe yín tú ni. Mo ń bá yín sọ lọ́rọ̀ ń sìn, ẹ̀gbọ́n mi. Mo ń bá yín sọ lọ́rọ̀ ń sìn. Ẹ̀gbọ́n mi, gbogbo ẹ̀ lọ ti sún sí mi lọ́wọ́. You don't have any hidden thing again. I already knew everything. Mo bá yín wọ́n sọ̀rọ̀. Don't tell me to calm down. Ṣẹ́gbọ́n ṣé wàá ní nǹkan tí mo kàn fẹ́ sọ fún yín ni pé ṣé mo kọ́ sígbà tí Sodiq ti wá sílé wa? Ṣé mo kọ́ sígbà yín ni bọ̀bọ́ yìí ti ní problem? Ṣé mo pé báyìí ní Sodiq ti ní problem? Ṣé mo jẹ́ mọ̀ pé wọ́n ti gbé Sodiq ń sìn fún àìmọ́ ti mọ̀. Mo mọ̀ pé wọ́n ti gbé Sodiq. But the thing is that ẹ tú ọmọ ọlọ́mọ sílẹ̀. Ah, ẹgbọ́n mi, wọ́n láì tà láì tí kò bá ṣe Sodiq, I will face you. Máa gbá yín jà. Ọlọ́run máa gbọ́ sí. Ẹ jẹ́ kí wọ́n lè sunkún ọmọ. Ẹ jẹ́ kí wọ́n ṣe Sodiq. Ìkókò mi lọ ṣe. Ẹ tú Sodiq sílẹ̀, jẹ́ kó máa lọ. Ẹ jẹ́ kí sọ́ọ́ lè jẹ́ ẹ̀ lọ bí. Ṣé gbọ́, mo kò wá sí ibà láti wá bọ́ọ̀lù mi. Ẹgbọ́n mi, this is a big one for you. Ẹ tú Sodiq sílẹ̀. Ṣé gbọ́, ẹ yọ gbọ́dọ̀ jásí jásí.
If anybody fuck up,
hit them sharp sharp.
If anybody fuck up,
hit them sharp sharp.
If anybody fuck up,
hit them sharp sharp.
Farouk, má jẹ́ kó yà ẹ́ lẹ́nu pé ìpàdé wa highly impromptu. A pè pàdé nítorí anything tìtorí gangan ni, and you know why? I need ìrànlọ́wọ́ ẹ̀.
And gẹ́gẹ́ bó dẹ̀ ṣe mọ̀ wípé anything tá a bá ní ìdóní láti ṣe fún wa, torí pé bù fún mi kí n bù fún ẹ ní làkèrè lódò.
Ẹ̀yin guys, kí wàá ló le tó yẹn? Kí ni nǹkan tó fẹ́ tí mi ò ní lè ṣe fún yín?
Mention it. I will do whatever, anything you want, I will do it for you. Good boy, Rihanna, àbúrò ẹ̀, I go submit fún wa.
Yeah, get it, get it, get it very clear. Ah, wàhálà ti pa o. Just we want her to be our member. Who belongs to us. Calm down.
Farouk, má jiyàn láfa ọ̀dà. Ìgbà tó ní ìjẹgbẹ́ yìí, ó gbá assignment wa, a dẹ̀ carry out assignment yẹn, a dẹ̀ ṣe successfully. So now, ẹgbẹ́ Red Dead Gang, I need ìwọ náà báyìí. O dẹ̀ ní láti ṣe nǹkan tá a fẹ́ kó fulfil promise ẹ̀ fún wa.
Farouk, ó ti gbọ́rọ̀ lẹ́nu àwọn guys and wọ́n ní ẹnu onípọ̀n láti máa ń gbọ́ pọ̀n. Èmi gangan ni mo suggest pé mo need àbúrò ẹ̀. Mi ò dẹ̀ nílẹ̀ láti pa or mo fẹ́ fi ṣe rubbish. Mo fẹ́ fẹ́ àbúrò ẹ̀. Yes. And henceforth, láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, mo fẹ́ jẹ́ kí àbúrò ẹ̀ kó di fiẹ́nsì mi. Ṣé o faramọ́ àbí o faramọ́?
If anybody fuck up, if anybody fuck up,
Bọ́dá mi, kí ló ṣẹlẹ̀? Bọ́dá mi, kí ló
Ṣùgbọ́n nǹkan tí mo ṣe mú wá sí ìbàjá, farabalẹ̀ kí n ṣàlàyé fún ẹ. Ó farabalẹ̀ kó gbọ́ ohun tí mo fẹ́ bá ẹ sọ ń bíbá ẹ, kó gbọ́ dáadáa.
Okay.
Ṣù reason tí mo ṣe mú ẹ wá sí bíbá ẹ, mo fẹ́ wá yẹn fún òun ẹ nípa nǹkan tó ti mọ̀ pa mi. Ṣé o gbọ́?
Okay.
Ṣé o mọ̀ pé o ti mọ orí èèyàn tí mo jẹ́? O ti mọ gbogbo ibi tí mò ń rìn sí. Mo dẹ̀ wọ́n ẹ wípé o gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kan, which you don't do.
Yeah. Yeah.
O sọ fún anybody.
Yeah.
Ǹjẹ́ ìwọ mọ̀ wípé Sodiq, ǹjẹ́ o mọ̀ pé ó ti kú? Mo ní kó má pariwo, kí ló ṣe ẹ́ náà? Farabalẹ̀. Sodiq ti kú bí ṣe ń bá ẹ sọ̀rọ̀. Wọ́n ti pa. Kò dẹ̀ sí nǹkan kan tó ṣe ọmọ yẹn ju àwọn boys wa lọ. Àwọn boys wa ló pa. Ikú Ọlọ́run kan ló pa o. Àwọn boys wa ló pa. Àmọ́ nǹkan tí mo wá fẹ́ wá sọ fún ẹ ni wípé wọ́n ń jẹ́ kó máa yé mi báyìí nísìnyí wípé ìwọ ni next target àwọn. Yes.
Kí ni mo ṣe?
Farabalẹ̀, farabalẹ̀.
Okay.
Mo ti ṣàlàyé fún ẹ.
Okay.
Wọ́n lóun ti mọ everything, ó ti mọ àṣírí àwọn. Reason tó ṣe fẹ́ pa ẹ́ nìyẹn. Ó ti yẹ. Èmi ti rí solution sọ̀rọ̀ tó wà nílẹ̀. Bẹ́ẹ̀ ni. O kàn máa ní láti relocate ni. A lọ sí Abuja lọ́dọ̀ ẹ̀gbọ́n mọ́ sí. Lọ síbẹ̀ for now tí máa fi yanjú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, Rihanat, Rihanat, àwọn people yìí wọn ò ní àánú. Mi ò dẹ̀ fẹ́ lose ẹ̀. Ó ti yẹ ẹ́ sìn. Àmọ́ tó bá fẹ́ gbọ́rọ̀ ìkàlẹ̀ fún mọ́mi, wàá pè wọ́n jókòó, wàá lóun láwọn àlá kan. Ṣùgbọ́n wàá lóun láwọn àlá kan pé o kàn wà comfortable, pé o fẹ́ change environment. Àgbà kí ló ṣe ẹ́? Wàá ní ẹ̀kọ́ òun ẹ̀kọ́ kò lọ bá ẹ̀gbọ́n wọn ṣọlúdé l'Àbújá. Ó ti yẹ ẹ́ sìn. Wàá ló fẹ́ lọ ṣọlúdé l'Àbújá. Mo mọ̀ pé tó bá sọ fún wọn, máa bá wọn lójijì. Tó bá dẹ̀ sí bá wọn lójijì, wọ́n á fi lọ mi. Tó bá ti fi lọ mi, èmi àmọ́ bí mi ṣe máa knock ẹ̀ down. Tí bá ti knock ẹ̀ down, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ mọ́. Ó yẹ. So ìwọ ni kò kọ́kọ́ mọ bó ṣe máa gbọ́rọ̀ yẹn kalẹ̀ fún wọn. Tó o bá ti gbọ́rọ̀ yẹn kalẹ̀, kò sí nǹkan tẹ́mi fẹ́ ṣe, because tí n bá bá wọn sọ straight, ọmọ àròpá àjọ plan ẹ̀ ni. O ti understand? Ṣé o ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ?
Ẹ̀gbọ́n mi ṣe ṣó pé mọ́mí máa gbà ṣá.
Wọ́n máa wọ́n ṣe ní gbà. Ìbí ìyá mi ni. Ìwọ máa wọrí, máa mọ bí ṣe máa bá wọn sọ. Ìwọ ṣáà ṣe first step yìí. Tí àwọn onímọ̀ pàjọ mọ̀ ní onímọ̀ pàjọ plan rẹ̀ ni.
Okay.
Ó ti yẹ.
Okay.
O ti gbọ́.
Okay.
Ọmọ àgbà.
Okay.
Mi ò fẹ́ lose ẹ̀.
Ó ti yí ẹ̀ ń sìn. So mo fẹ́ kó lọ sí Àbújá yẹn for now. Kó lọ wà ń bẹ̀.
Okay.
O ti gbọ́?
Mo ti gbọ́.
And moreover, henceforth, mi ò fẹ́ rí ẹkún orin gbèrègbèrè ládùúgbò mi. O ti gbọ́? Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, má jẹ́ kó kọjá inú ilé yìí àti inú compound yìí. Tó bá need anything, ìdá kò rán gate man àbí kó bí mi kí n bẹ gate kí n gbọ́dọ̀ yẹn ta o.
Mo ti gbọ́.
O ti gbọ́?
Mo ti gbọ́.
Yeah, inú ilé.
Rihanna, ẹ̀gbọ́n ẹ̀ ló wà lórí ìjókòó yìí. N tó sọ fún mi, ó yá sọ lójú ẹ̀.
Gbọ́, kí ni gan-an?
Nípa ọ̀rọ̀ traveling tí mo sọ fún yín pé mo fẹ́ lọ sọ́dọ̀ wọn.
Oh. That's true. Ti tàbújá yẹn àbí?
Ah, ah. Ṣé ó ti sọ fún ẹ tẹ́lẹ̀ ni?
Ẹ ó ti bá mi sọ.
Ẹ ti jọ mọ̀.
Not really, not really, because ìgbà tó sọ fún mi, mi ò accept ẹ̀. Mo ní kó kọ́kọ́ wá bá yín sọnà pé èmi ò ní any say kankan lórí ẹ̀, pé àṣẹ tẹ́ bá pa náà ni.
Ó dáa náà, ìwọ gẹ́gẹ́ bí olórí ilé, kí ló wá rí sọ sí?
Well, èmi ò bá ní pé kẹ gbà láàyè kó lọ.
Kó lọ sí Àbújá?
Ẹ mọ̀, kókò lọ, kó lọ bá wọn ṣe bí few few weeks ńbẹ̀, kó tó resume padà sí school. Ẹ mọ̀, èèyàn tó ń lálàá oríṣiríṣi tí ó dẹ̀ wò sùnsùn tó ní pé òun fẹ́ lọ sí Àbújá. Mi ò bá ní pé kẹ̀kàn jẹ́ kó lọ. Ìgbà míì tí wọ́n bá change location, ó máa tún jẹ́ kí èèyàn ní more exposure. Àṣà ṣe ẹ̀ feel pé ká support ẹ ló máa wà okay.
Nítorí àlá lásánlàsán ló ṣe fẹ́ sá lọ Àbújá?
Just for our Torí health ẹ̀ náà ni, kò ń ṣe bóyá torí nǹkan kan. Ẹ̀wọ̀n á lè rọrùn sùn dáadáa, ṣe òun pé téèyàn bá tún rọrùn sùn gan gbà míì, ó máa ń damage health.
Lọ́rọ̀ kan ṣá, torí bó ṣe ń da tó ń gbé yìí, ó fi hàn wípé ẹ̀yin méjèèjì ẹ ti jọ pa, ẹ ti jọ kún. Ìwọ gan ti fara wọn pé kó lọ sábùjá òun tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí? Kò burú, mo ti gbọ́ o.
Thank you, Alájà. Ẹ ṣé. O ní dúpẹ́ lọ́wọ́ mi.
Ẹ ṣé.
Yeah.
Ìgbà wo ló wá fẹ́ lọ?
Títí ọ̀túnla.
Ọ̀túnla ní kíákíá báyẹn ni?
Àbí bí àbò máa lọ lé ni.
Ìwọ sọ̀rọ̀ ọ̀túnla, òun sọ̀rọ̀ èmi, òun wọn pé wọ́n ń jẹ lẹ́gàn ni ọ̀túnla. Ó dà, máa pẹ́ alájà, máa bá wọn sọ̀rọ̀, máa sọ fún wọn, kò burú, máa bá alájà sọ̀rọ̀.
Màmí, ṣé oúnjẹ yìí?
Ó dà, nígbà wo bá lọ Àbújá, ìwọ ló mọ̀ lọ kíṣìn fúnra rẹ̀.
Red Head Gang, blood is water. Red Head Gang, blood is water.
Now, Iwájú Farouk, why are you guys on sign for the meat?
Ẹ gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹgbẹ́ rán mi ìgbé kí n máa ṣe nílé ọ̀dọ̀ wọn, ẹ ní pé kí Farouk bá lè máa ráyè àti jáde wá sí meeting lẹ́sẹ̀ ní kéèyàn mọ̀ bá wọn ṣiṣẹ́ nílé wọn. Nígbà tó tó àsìkò meeting, èmi mo lọ bá Farouk wípé ah, ó ti tó time tó yẹ ká lọ sí stand. Ó ní kó rẹ̀ òun díẹ̀, pé òun fẹ́ sinmi. Gbàdúrà tó sinmi díẹ̀, mo tún wá wò pé à kí n tún padà lọ bẹ̀, kémi tún lọ sọ fún pé à ṣé àní lọ sí stand mọ́ ní sílé ni. Ó tún wá ní pé òun ò lè lọ, pé tèmi bá lè lọ kí n máa lọ. Kò dẹ̀ sí bí mo ṣe fẹ́ kó ń bẹ̀ tí àwọn tí mò ń ṣiṣẹ́ fún ní mọ bí mo ṣe ń rìnrìn mi.
Guys, tí kò bá yé ẹ̀yin. Ó yé èmi, ẹni tí wọ́n kọ́ níkà tó gbàkà tó ṣèkà. Òun fúnra ara ẹ̀ gan, ó ti ní ìkà nínú ara ẹ̀ tí ó fẹ́ ṣe tán. Àbí don't you guys feel me? Okay.
Ọmọ ndúró àwẹ̀dà.
Oní ìpè Farouk ló ní kẹ́ máa wá sí stand.
Ẹ ó sọ, Farouk sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Farouk sọ bẹ́ẹ̀. Ta ló ní nítorí ìfẹ́ omi ẹ̀ tó fi ń jẹ́ lórí omi? Àwọn ọba àbúrò ẹ̀kọ́ Rihanna.
Rihanna Rihanna o Rihanna ti lọ Abuja.
Playing smart. Àwẹ̀dá, kí ló sọ pé ó ṣẹlẹ̀ sí Rihanna?
Mo sọ pé Rihanna ti lọ Abuja.
Okay. Ta ló mú lọ sí Abuja?
Farouk náà ló ní pé kó máa lọ Abuja.
I think I have an idea. Idea process. Yeah. Just call. Just call him.
Hello.
Mr. Farouk. Ṣé wàá pa?
Oh, okay, sir.
First of all, oh, assistant. And secondly, ìyàwó mi ńkọ́?
Ìyàwó? Mi ò sí pẹ̀lú ìyàwó yìí, mi mọ̀.
Farouk, òun fi orí ọkà ọmú, and it's very dangerous. Ṣé mọ̀? For the second time, ìyàwó mi ńkọ́? Farouk, ìyàwó mi ńkọ́? I mean Rihanna.
Kò sílẹ̀. Àbúrò mi ò sílẹ̀.
Ó ti mú lọ sí Abuja. Àbí? Good.
Ẹ ní sùúrù náà, ṣebí mo ti bẹ̀ yín lórí ọ̀rọ̀ yìí. Mo ti bẹ̀ yín lórí ọ̀rọ̀ yìí kẹ́kẹ́ ká gbójú lórí ọ̀rọ̀ yìí. Ipá tá a pa ọmọ awọ àlè pa ọmọ ọ̀gbẹ̀rì bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ẹ fàbúrò mi sílẹ̀ lọ́rùn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Farouk, in 3 days' time, I need you and Rihanna on stand. I'll repeat myself. In 3 days' time, I need you and Rihanna on stand.
Ẹ wọ ẹja tó yọ Ọlọ́run jàre, kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ̀jẹ̀ ń dúnmọ̀ òun mọ̀ òun mọ́ mi. Ẹ wò, kò sí nǹkan kan tẹ́lẹ̀ lè fi àbúrò mi ṣe o. Kò dẹ̀ sí anything tí ẹ lè ṣe fún in the next 3 days bẹ́ẹ̀ sọ yẹn, in the next one year, one year ni mo sọ, àbúrò mi ẹ lè rí, ẹ lè fojú kàn, because bó ṣe wà yẹn, ó lọ tèfètèfè ni, and there is nothing you can do for her. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah, ṣe jọ́wọ́ ni mo dẹ̀ ń gbé ìgbẹ́ kẹ̀kẹ́kẹ́kẹ́kẹ́ fọmọlẹ̀ láti jọjọ ẹ threaten me, ẹ threaten life mi. Please clear her life, please. Ẹ fi àbúrò mi sílẹ̀, èmi lẹ bá lẹ́jọ́, èmi ni kẹ́ face. Ẹ ti understand nsìn. Nǹkan tó bá dẹ̀ fẹ́ wí yìí, nǹkan tó bá wù yìí ni kẹ́ ṣe. Tó bá yẹ pa mí, kẹ́ pa mí. Ẹ lè pa mí, kò sí wọ̀lẹ́, ẹ lè pa mí.
Failure to do so, you know what is gonna happen.
Kò sí nǹkan kan tẹ́ lè ṣe fún mi, tẹ́ lè ṣe fún anybody. Ṣe ti understand? Ẹ lè pa mí, ẹ lè pa mí, kí ló dé?
Ìwọ àti ta ni? Mo ní ìwọ àti ta lẹjọ́ ń sọ̀rọ̀ àpárá ẹni lórí fóònù.
Ẹ kẹ máa wo màmí, ṣé dandan ló fi help èèyàn ni? Ẹni yìí pè mí ní kí n help òun, pé kí n fún òun lówó. Mo dẹ̀ promise ẹ lókè, má worry, máa fún ẹ. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí fi fóònù, ó fi ń disturb ìgbésí ayé mi kákàkiri. Tó gbé ìdìbò lè gbé mi ì lè ṣe anything, call ẹ̀ ní every time. Ó dẹ̀ ń gbà aṣọ fẹ́ pa mí ni. Ṣé lórí ọ̀rọ̀ owó tí mo fẹ́ fún un? O ṣe ń pè mí lẹ́nu àwọn ń pè mí lẹ́nu àwọn. You can't kill me now because I want to give you ẹni mo fẹ́ pé mo fẹ́ fún ẹ. Mo fẹ́ dẹ̀ ni mo fún ẹ mọ́, ó ti tán nìyẹn.
Torí pé o fẹ́ràn yàn lọ́wọ́, òun ló wá ń fa ọ̀fẹ́ pa mí, ọ̀fẹ́ pa mí. O ti jẹ́ kẹ́rù bà mí.
Mi mọ̀ pé o fẹ́ ràn yàn lọ́wọ́ ni ó wá fa gbogbo.
Ṣé ọ̀rọ̀ ni màmí?
Ẹ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, wọn náà mọ̀ pé téèyàn bá ti promise èèyàn, ibi tó ibẹ̀ lọkàn èèyàn máa wà. Ìgbà tí wọn náà mọ̀ pé ó ti ready láti help èèyàn, ó ní promise ẹ̀ náà. Àlùkà wà ní ẹrù Ọlọ́run ni.
Màá ṣiṣẹ́ lórí ẹ̀.
Wọn náà gbìyànjú wà ṣíkà àdéhùn.
Gbọ́ ẹ pẹ̀lẹ́, ẹ má pè mí sókè, máa wà òkè.
Ìyá pẹ́ nìyẹn padà kó o bẹ̀ kó má bínú o.
Mo ti gbọ́.
Bismillahirrahmanirrahim.
Farouk.
Ló ṣẹlẹ̀ náà?
Farouk, ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nínú pé ẹ o, ẹni tó wẹ̀jú lẹ́rù ń bá o.
Àwẹ̀dá, kí ló ṣẹlẹ̀? Kí ló ti dé?
Ẹ máa gbọ́, á dáa kí ìwọ àtàwọn pípù yìí kẹ́ ẹ lọ yanjú ọ̀rọ̀ ara yín àmì kébìlì o, kọ́rọ̀ tó di nǹkan míì mọ́ wa lọ́wọ́ o. Òun ni mo ṣe torí ẹ̀ pé ẹ o.
Jọ̀nà, ṣé torí ọ̀rọ̀ àwọn boys ló ṣe mú mi wá síbi báyìí?
Kò tó torí.
Báwo ni àwọn boys ṣe máa ń sọ̀rọ̀ báyìí?
Ẹ wàá dẹ̀ máa ṣe bí ẹni wípé o ò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, o ò mọ bó ṣe ń ṣẹlẹ̀, o ò mọ bó ṣe ń lọ. Mo ń bá ẹ sọ, mo ń bá wọn sọ, mo ń bá wọn sọ wípé kó fi àbúrò mi sílẹ̀. Èmi àti wọn lájọ lẹ́jọ́, kò ń ṣàwọn àtàbúrò mi. O ti ọ̀sán nǹkan tí mo sọ fún yín sìn, kó fi àbúrò mi lẹ̀ lọ́rùn, kó bẹ̀ mí ta, àti wípé mi ò ṣe gbẹ̀wọ̀n mọ́. Mi ì ṣe mọ́, mi ti sọ fún wọn. Farouk, o ti ń pariwo. Èyí ló ti ń bí mi báyìí. Mo ní kó sọ fún wọn kó fi àbúrò mi sílẹ̀, èmi àti wọn lájọ lẹ́jọ́, èmi àwọn àtàbúrò mi kọ́ lọ́jọ́ lẹ́jọ́. Ọdẹ mú tàbúrò mi ọmọ mo ní kó dé kọ́ fi àbúrò mi ilé, àbúrò mi kọ́ ló ṣẹ̀wọ̀n. Èmi ní kájọ sọ, kájọ sọ ní tùbí nìbí, kájọ settle everything. Wọn ọ̀dẹ̀ gbọ́, wọn gbà. Ṣọ́fẹ́ sọ àwọn ọ̀dọ́ lọ́run. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan náà? O mọ̀ pé tó ń sọ yẹn ò lè ṣeé ṣe. Tí ó bá tiẹ̀ wá ṣeé ṣe náà, wà á tiẹ̀ dọ́dọ̀ wọn náà, ẹ jọ sọ pé àbúrò mi o, ẹ bá mi yọ̀ǹda ẹ o, èmi fúnra mi o, èmi náà ṣẹgbẹ́ iná o, ló bá tọ́.
Ṣé mi ṣẹ̀ṣẹ̀ ń sọ fún wọn ni?
Ó dẹ̀ ṣe bí ìgbà tó pé o mọ̀. Ṣé mi ṣe ń bá wọn sọ ni? Wo bọ̀bọ̀, tó tún fẹ́ gbọ́ tuntun, mo ti sọ, mo dẹ̀ tún máa tún sọ, mi ò ṣẹgbẹ́ wọn mọ́, mi ò ṣe mọ́. Àwọn ọ̀sọ́ kí ló dé? Farouk lẹ̀, ó ti pariwo. Farouk, wo, tó bá ti rí wọn lọ jíṣẹ́ fún wọn, èmi ò ṣẹgbẹ́ wọn mọ́, mi ò ṣe mọ́. Àti gbogbo ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ náà lọ, tó bá tiẹ̀ ṣe mọ́ náà, ó ní láti pariwo tó báyìí. Ìwọ àti wọn jọ jókòó ní bàbá ọ̀run ti ń bà mí.
Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀.
Ẹ sọ̀rọ̀ báwọn bíbí rí ẹ tán, ìwọ náà rí wọn tán ni mo ṣe ń tètè sọ nǹkan tí mo sọ.
Já lọ, já lọ, ara ti ń fún mi báyìí, mi wà ókè ibi tí mo dúró sí.
Tẹ̀lé mi náà. Ṣé o ta kálájà máa bèrè pé bolo wà? Farouk.
Ọ̀dà.
Àwọn ẹja. Ọ̀gá wa.
Alpha.
Adúpẹ́.
Bá mi ṣége.
Ẹ dákun. Ọ̀rọ̀ kan wà láàrin mi àti ẹ̀ tá a gbọ́dọ̀ sọ. Ó ṣe kókó, ṣe pàtàkì. Àmọ́ bóde mi síta tí má ti sí géètì fún ọ nísìn. So ti yọ àwọn aṣọ ń ta. Kì í ṣe pé lè bá náà o.
Ṣé pé kò lè?
Ọlọ́run.
For sure.
Ọlọ́run.
Wẹ̀dá wẹ̀dá.
Farouk.
Wẹ̀dá wẹ̀dá.
Farouk ìpínlẹ̀ Kwale. Eléyìí.
Ọ̀gá wa. Wẹ̀dá wẹ̀dá.
Bàbá wọn.
Wẹ̀dá wẹ̀dá.
Ó yá.
Àwọn ẹ̀dá, kí ló ṣẹlẹ̀? Kí ló dá mi dúró?
Ẹ kì í ṣe pé mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ, mo kàn fẹ́ rán létí pé tó bá ń bọ̀, tó bá ti ya itri, bá mi ra meat pie, kó sì bá mi ra àwọn nǹkan ẹlẹ́rìndòdò náà bọ̀ mọ́.
Nǹkan tó dá mi dúró nìyẹn.
Ọlọ́run.
Sí ọ̀rọ̀ wà dáhùn bẹ́ẹ̀ jẹ́ kí n túmọ̀.
Ó yà ẹ́ lẹ́nu à. A sọ fún ẹ pé kò síbi tó lè sá lọ, òun ṣorí kunkun.
Àwẹ̀dá. Nice one. Good job. Àwẹ̀dá, sọ fún màmá pé wọ́n ní wọn lost.
Ẹ̀rọ ti sọ fún wọn pé wọ́n kú ọ̀rọ̀ ọmọ.
Kí ló ṣẹlẹ̀? Mo kúrò mọ̀, mo kúrò. Bó ṣe ní kí ló ṣẹlẹ̀ sẹ́? Ìbọn, ìbọn, ìbọn. Níbo náà ti yìnbọn? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Alájà,
Níbo ni?
Iná mi lára, iná mi lára.
Níbo ni?
Ìbọn. Faruku, Faruku ni bàbá.
Faruku, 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 Faruku,
Yé, yé,
Ọ̀rẹ́ mi. Ah, Abuja fine, Ọlọ́run. Life Abuja dùn. Yeah, gbogbo ayé ni mo jẹ, kò sí stress, kò sí kankan. Yeah. Èkó náà kọ́. Ọlọ́run mi, Jésù ni owó dàn fún mi, kọ́ ọmọ sí wọlé jòjé sáré pèkà ìjọ, máa pè é padà tí n bá ti bá wọn sọ̀rọ̀ tán. Ọ̀rọ̀ iṣẹ́ ọ̀rẹ́ mi. Hello, mommy. I'm fine, ma. Oh, I'm just like us, ma. Kí ló ṣẹlẹ̀, ma? Kí ló sọ? Yé, ibo ni wọ́n fún àwọn olùkọ́? Ṣé màá wọ́n tó ṣiṣẹ́ yẹn? Oh, God! Ẹjọ́ àwọn ọ̀gá ńkọ́? Ṣé àwọn ọ̀gá ṣì wà ń bẹ̀rẹ̀ ṣá? Ẹjọ́ torí ọlọ́ ẹ bá mi dáwọ̀ dájú, ẹ tẹ̀ bá mi múlẹ̀. Rárá ni kẹ́ bá mi múlẹ̀. Àti Fásilẹ̀ má question mi, àní kí kọ́kọ́ bá mi mọ́rin dálẹ̀. Ẹ ṣé kí n máa bọ̀ ń sísìn? Ẹjọ́ torí ọlọ́ ẹ má jẹ́ kí àwẹ̀dá lọ, ẹ wọ ẹ má jẹ́ kó lọ, ikú tó pa Farouk ṣẹ̀yìn àwẹ̀dá o. Ẹ má jẹ́ kó lọ ìjọ àti Fásilẹ̀ mọ̀ mọ́ tí mo sọ. Farouk! Yeah! Okay ma, okay, all right ma.
Alájà, àwọn tí wọ́n ń béèrè yín ni, ẹ kú dúró, ẹ lẹ̀.
Ẹ káàbọ̀ ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣé. Èmi náà ni mo ránṣẹ́ pè yín. Ọ̀daràn tẹ wá arrest náà ni. Ó yá.
Kí ni mo ṣe, alájà?
Tó o ṣe nígbà tó bá dé station lọ́dọ̀ wọn náà, wàá lọ ṣàlàyé nǹkan tó mọ̀ nípa ikú ọmọ mi.
Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá rẹ̀ sọ fún pé mo kó dára ní.
Ẹ wá ẹ
Mo dára. Mo dára. Mo dára. Ayé mi ta, ayé mi ta, alájà ló ti bẹ́ẹ̀, alájà ló ti bẹ́ẹ̀, alájà ló ti bẹ́ẹ̀.
Alájà, èmi kò wàá ṣàlàyé, wàá ṣàlàyé tí mo fún ẹ lóúnjẹ, tí mò ń jẹ́ kó jẹun, tí mi jẹ́ kébi pa ẹ́, mo ṣe é bí ọmọ, ó wá lọ jẹ́ agbódegbà fún àwọn apànìyàn tó wá mọ̀ nípa ikú ọmọ mi. Èmi náà bá yín náà láìpẹ́.
Yéé! Orí mi o, orí mi o, ha! Màá jẹ́wọ́, màá jẹ́wọ́, mo ti fẹ́ jẹ́wọ́, mo ti fẹ́ jẹ́wọ́, mo ti fẹ́ jẹ́wọ́. Ẹ̀hẹ́, sẹ́ẹ̀rí kóòtù ni mí, kóòtù ni mí, kóòtù ni mí, ara wọn ni mí, ara wọn ni mí, ẹ̀jọ̀ máa jẹ́wọ́. Ẹ̀sà, sẹ́ẹ̀rí àwọn ẹgbẹ́ mi lọ́pàá Faruku, àwọn kóòtù ẹgbẹ́ mi lọ́pàá Faruku, ẹ̀ sẹ́ẹ̀rí àpọ̀ àpọ̀ ń bẹ̀, àwọn èmi kankan ni mo ní Mo tàn jáde lórí pé ilé àwọn Faruku ìwúlò mi ti sẹ́kẹ̀ tí wọ́n mú mi tẹ́lẹ̀ wọ́n mú mi.
Ṣé o mọ tó wà?
Bí o bá yẹ kí ìgbìmọ̀ tí wọ́n wà báyìí àbí tí wọ́n pè wọ́n ní màá lẹ́sẹ̀ lọ.
Ṣé o mọ tó wà tó tó wà?
Ẹ àbí tí màá lẹ́sẹ̀ pé wọ́n tí wọ́n wà ẹ̀jọ̀ ẹ̀jọ̀ wa.
Kò sáà ní kọ́ra.
Mú wọn. Mo mọ mo mọ mo mọ mo mọ mo dá mo Fúnfàdéolú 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 bẹ́ẹ̀ni Fúnfàdéolú olùkọ́ bẹ́ẹ̀ Fúnfàdéolú ẹ̀hẹ́ mú wà Adémọ́lá mú wà Adémọ́lá mú wà Adémọ́lá ẹ̀hẹ́ Fẹ́mi Adébáyọ̀ Fẹ́mi Adébáyọ̀ Àtọ́dúnladé Adékọ́lá àtúpọ̀ ní ẹ̀ apọ̀mẹ̀rẹ̀ kíní ẹ̀rù kan kìíní sí Ibrahim Zata ó wà bẹ́ẹ̀ ayé wà bẹ́ẹ̀ ẹ máa kọ́ Ibrahim lẹ́sìn ó wà bẹ́ẹ̀ ó wà bẹ́ẹ̀ Ibrahim wà bẹ́ẹ̀ ó wà bẹ́ẹ̀ ara ilẹ̀ mùdára.
Frayo.
Frayo yà Frayo wà bẹ́ẹ̀ yẹsà yẹsà Frayo wà bẹ́ẹ̀ sà. Yẹ bẹ́ẹ̀ sà bẹ́ẹ̀ sà ní tó wà bẹ́ẹ̀ ti kú ẹ̀ wà bẹ́ẹ̀ ti kú Faruku ló wà bẹ́ẹ̀ ti kú.
Ready for the action.
Ah. Yeah. Yes, sir.
Officer, give me the phone. Let him call. And place on speaker.
Guys, operation ta ní lálẹ́ yẹn, mo sọ́ọ̀rì o, tọ́mọ yẹn ò bá ti lè ṣe normal, èmi ò ní tẹ̀lé yín lọ. Ṣé wọ́n máa lọ?
No, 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 no. Mo máa rò bóyá kò ti ṣe normal already.
Ẹ má bínú, gbogbo nọ́mbà tẹ̀ ń sọ igan àti alert ni. Me, I don't deal with that now. Let's talk with cash. Gbogbo cash wá ká.
Cash náà ni normal. Normal náà ni.
Ẹ jọ.
Owó ni kó.
Ní ó sọ̀rọ̀.
Ọmọ mi ní nǹkan tí mo fẹ́ sọ. Ẹ̀yin náà mọ tèmi.
O ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀pọ̀n mi bá yàtọ̀. Pretend bẹ́ẹ̀ ni pé wọ́n nìkan ni. Is that clear?
Yes, sir. Kí mo sọ? Kí n bá clear, kí n clear ẹ̀, kí n bá pariwo, kí n bá jẹ́ kí n bá kí n bá. Ha. Dára, ẹ ti lọ kí fóònù. Ha. Ilẹ̀ ní kankan ní dún, ń dún, ń dún. Ha, ayé mi bàjẹ́.
Yẹmi, your phone is ringing now.
Oh. Tani?
Hello.
Hello.
Lóbìjà. Àwẹ̀dà.
Ọkọ
Ọkọ ọ̀wẹ̀dà ọ̀wẹ̀dà ọ̀fọ̀.
Mo mú wa. Ẹ èmi rẹ̀ ní wá wà báyìí.
Ọdún tẹ̀ta máa wà, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ.
Orúkú mi mo ṣe bó ṣẹ́ẹ̀tì mi.
Ẹ jẹ́ mo fẹ́ wá kí ni.
Ẹ ẹ àpárá wọn tiẹ̀.
Pé kó máa bọ̀ wá sí bíbá nísinsìnyí.
Ẹ àwọn ọmọ ogun ọ̀run ní ammunition àwọn lọ church àwọn bàbá climax ọlá bàbá oníṣègùn
Ní JM tẹ.
Ọ̀la ní àwọn ọmọ ogun ọ̀run sọ̀rọ̀ di àwọn ogun ọ̀run climax.
Ẹ gbayì gbayì á rí aláyọ̀.
Ẹ ọ̀la ẹ̀jà bàbá ọlọ́la.
Ọ̀dà.
Ọ̀la wà pẹ̀lú ẹ̀mí ẹ̀.
Yeah, of course. No problem.
See guys, èmi ò mọ reason why tẹ̀sí jẹ́ kọ́kọ́ la máa bọ̀ wá sí bíbá yìí náà. I mean, ó máa ní nǹkan kan tó máa sọ fún wa náà.
No, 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 ah ah. Ká máa dúró de by this time.
Orientation wise, èmi ò believe pé ẹ kó wa bá wa ń bíbá lálẹ́ because he knows nothing about this operation. So àdèmí tó wà pẹ̀lú àmọ́ tó ń wà lẹ́gbẹ̀ẹ́ tó ń gbọ́ conversation wa, ṣe understand? Ẹ kó wa bá a lọ́la. So.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ mọ̀ ṣe ẹ má yẹ ká gba ọ̀rọ̀ ibi ẹni tó ń gbàgbọ́ ọtí. Yọmi ti bá a sọ̀rọ̀, ó sì jẹ́ kó mọ̀ pa ní mission lálẹ́ yìí.
Kí ló ń ṣẹlẹ̀ ẹ́? Ibi kan la sọ pé à ń bọ̀, kí ló dé? Wo big gap.
Akọ̀lé bá ṣe fàájì.
Ẹ wo àwà fún ilé ni. Ẹni tí ẹ bá ní ká lọ àwà.
Okay, ẹ̀yin guys. Ẹ ti gbọ́ nǹkan táwọn girls ń sọ. Ó dàbí pé wọ́n wá bá wa ṣeré lè ní o, 24-hour service ni o, no power failure. Tá bá ti ṣe rántí eléyìí tán, ẹ jẹ́ ká wọ beach ká tí lọ bá wọn ṣe fàájì rẹ̀.
Ká lọ ṣe rántí
bẹ́ẹ̀. Àbí, are you okay now?
Ẹ wo ẹ̀yin guys, ẹ má worry. Àwọn babes tó kù wọn ní pẹ́ dé sí, in fact wọ́n máa sùn mọ́jú ni.
Wọ́n máa sùn.
Wọ́n máa sùn.
Ẹ̀kọ́ tó mi fẹ́ nìyẹn. Wọ́n máa sùn mọ́jú.
Irọ́, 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 ẹjọ́ ẹjọ́, wọ́n máa sùn yẹn ò pé. Ẹ̀yin kọ́, ẹ̀yin ò ní sùn.
Àwa wà. Àwa wà.
Ẹ̀yin náà máa sùn. In that case, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí NSC wọ bí so that ẹ ká wà ní.
NSC. Ọgbẹ́ni, wọ́n á ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó bá ti mú NSC ṣètọ́jú ti dẹ̀ tí tá bá débẹ̀ yẹn, kí la fẹ́ lọ mú? Ah, Gucci snake má gbé tán.
Ẹ̀yin guys, ó dà pé kan tí ọkùnrin yẹn sọ ló máa wà òkè.
Gbáyìí.
Ṣé kò ní nǹkan tí mo sọ fún ẹ pé ó máa ṣẹlẹ̀ níbi tá à ń lọ yẹn? Ó máa múra ẹ, ó máa tẹ́ra ẹ lọ́rùn.
Ẹ wo, ẹ wo bí sẹ́yìn obìnrin tẹ̀sí látàárọ̀ yóò dùn ọ́. Fàájì tẹ̀ tí ń ṣe é bí yẹrẹ di ẹbí lẹ́fẹ̀ẹ́ dá fàájì kan lẹ́yìn ìrọ̀lẹ́ àbálẹ́. Tábàjì fàájì tó bá pọ̀ jù ń bí báyìí, out tá à ń lọ lálẹ́ ńkọ́, báwa fẹ́ mèkẹ́.
Báwa gbé ó tún lè. Wọ́n lè wọ́n lè wọ́n lè wọ́n lè ó ti
pẹ́. Be say one day, e don dey.
Everybody, stay where you are. Your hands on your head. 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 Go down on your knee. Go down on your knee. Ta ló pa Farouk? Ta ló pa Farouk? Get up. Everybody, line up. Line up. Line up. On your, hold on. On his back. One by one, oya. You move, I move you. My friend. My friend, movement.
Ó ti kú. Nígbà tí mọ́mí ti padà wá síkú láì mọ̀ pé kò ní wọ́n bọ̀ wá. Ah, mọ́mí, nígbà tí mo rí Sodiq, ẹ̀rù Ọlọ́run bà mí. Mọ́mí, àánú Sodiq ṣe mí. Agídí gan ni mo fi dá Sodiq mọ̀. Ó ti wá dàbí arúgbó. In fact, ojú ẹ̀kan gan ti fọ́.
Allahu Akbar. Allahu Akbar. Ṣé wípé ọmọkùnrin ṣì wà lórílẹ̀ èpẹ̀ láyé yìí? Pé kò kú?
Ó ṣì wà, ó ṣì wà. Ó ṣì wà, mọ́mí.
Ó mà ṣe o. Ó ti wá fọ́ lójú.
Ó ti fọ́ lójú, mọ́mí.
Ayé mà níkà o.
Mọ́mí, mo need assistance yín ni. Lórí ọ̀rọ̀ Sodiq náà ni, mọ́mí.
Kí ló fẹ́ kémi ṣe?
Torí Sodiq ṣe lálàyé fún mi pé òun ṣì máa lọ fún treatment tẹ́lẹ̀. Pé bó ìgbà tí ó sòwò mọ́, òun ò lọ mọ́. Ṣùgbọ́n dókítà sọ fún òun pé tówó bá wà, remedy ṣì wà fojú yẹn, mọ́mí.
So mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ bá mi ṣàánú ẹ nínú condition tó wà yẹn kó tiẹ̀ padà ríran. Mommy, please have mercy.
Ní sùúrù, kò yẹ kó le tó báyẹn, kò le tó báyẹn. One thing is that tí assurance bá ti wà pé medically ó ṣeé ṣe kójú yẹn ṣì padà ríran, kí ló dé tí mi ò lè ṣe? Ẹni tí èèyàn ò mọ̀ rí rárá rárá gan, èèyàn ń ṣàánú fún, torí nǹkan tí ìwé mímọ́ sọ fún wa gan ni wípé ká máa ṣàánú. Ó tó ń bàtà wa ti ń ṣàánú, òun á túbọ̀ máa ṣàánú fún wa. Ok, n tí máa ṣe ni pé máa nídìí láti pe fóònù mi dà, fún mi fóònù mi, fún mi fóònù.
Ẹ jẹ́ bá yín. Okay, ma. Ọmọ fún mi lè ma.
Oh. Hello doctor. Àlàáfíà ni. No, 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 kò sí nǹkan kan, kò sí nǹkan kan. But mo fẹ́ rí yín, ó dẹ̀ urgent. Nǹkan kan wà tí mo fẹ́ kí ẹ bá mi dáwọ́lé.
Rihanna, ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ bẹ́ẹ̀ sọ kò ń ṣe nǹkan tó le rárá. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ ni mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ. Mo dẹ̀ tó fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọ gangan pàápàá fún gbogbo oore tó ṣe fún mi. Ilé àtọ̀nà tí wọ́n náà ní bàjẹ́,
Àmín.
ò ní fojú sunkún ọmọ.
Àmín.
Gbogbo ibi táwọn bá wà, ó máa máa wá ẹ̀kan ni.
Àmín.
Mo dúpẹ́ gidi lọ́wọ́ ẹ gan. Abẹ́mi náà kọ́ lélẹ́yìí ni. Bó ti jẹ́ pé ojú yìí náà kò ń ṣe pé ó ti làdílẹ̀ tán. Àmọ́ èyí tí mo sì rí gẹ́gẹ́ bí ìtọ́jú tó ṣe fún mi àti bó ṣe náwó tó ṣe nára lé mi lórí, ó fi yé mi wípé níwọ̀nba tí ojú mi tó lè rí èèyàn tó ń bọ̀, tó lè dá èèyàn mọ̀, tó lè sọ atọ́nà fún mi, ó fi yé mi pé kò sí nǹkan tẹ́ni tí ó lójú ń rí tèmi náà ò lè rí. Mo dúpẹ́ gidi lọ́wọ́ ẹ̀. Àmọ́ ní nǹkan kan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀ ni.
Kí nìyẹn?
Rihanna, mo fẹ́ kó gbà mí gẹ́gẹ́ bí Farouk ẹ̀gbọ́n ẹ̀ tó dolóògbé. Mo fẹ́ kí n wọnú ẹbí yín, kí mi gangan dẹ́bí yín, kí alájà gbà mí gẹ́gẹ́ bí ọmọ tí wọ́n bí látinú. Mo fẹ́ dìkan lára ẹbí yín nítorí pé mi ò lè ever lose ẹ nígbèsí ayé mi. Ìdí nìyí tí mo sọ pé kí n fẹ́ kan jẹ́ bí ẹ̀gbọ́n ẹ̀, torí pé tá a bá wà lẹ́gbọ́n àtàbúrò, kò síjà tó lè bẹ́ sílẹ̀ láàrin wa. Àwọn lè fẹ́ra wọn sílẹ̀, a máa jà máa parí ẹ̀ náà ni. Àwọn tó bá ti jẹ́ tọkọ àtìyàwó ni, a lè jà tó káka má sí mọ́. Jọ torí Ọlọ́run, mo fẹ́ kó jẹ́ ká yọ̀rọ̀ fífẹ́ kó nú ọ̀rọ̀ wa. Mo fẹ́ di ẹ̀gbọ́n ẹ̀ kí n wà nípò tí Farouk wà, kò jù bẹ́ẹ̀ lọ.
Sodiq,
Naam,
ṣé kò tó fẹ́ sọ náà nìyẹn?
kò jù bẹ́ẹ̀ lọ.
Sodiq, kò lè possible. Sodiq, kò lè easy fún mi láti fi ẹ́ lẹ́nu láì mi. Àrídùnnú ló jẹ́ fún mi láti bẹ̀rẹ̀ tá ti ń bá ìfẹ́ wa bọ̀. O ò lè dúró ní dúró Farouk nínú láìpẹ́ mi. Kò possible. Torí láti ilẹ̀ náà tẹ́lẹ̀, ìdùnnú mi ló jẹ́. Ẹni bí ọkàn mi, ẹni tẹ́ pé tí n bá ń rí ní gbogbo ìgbà, inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún. Sodiq wá fẹ́ sọ fún mi lọ́sàn-án kan òru kan pé ká stop relationship yìí. Níbo ló ti fẹ́ kí n bẹ̀rẹ̀? Ta ló fẹ́ kí n fojú jọ́nu láìvò mi? Ẹgbẹ́ mi ò lè jọkọ mi. Ẹgbẹ́ mi ò lè dúró nídúró ayọ̀ fún mi ní láìvò mi, Sodiq. Mo fẹ́ máa jí láàárọ̀ kùtùkùtù ayé mi kí n máa rí ẹ. Mo fẹ́ máa wọnú living room kí n máa rí ẹ. Mo fẹ́ máa rí ẹ ní àyíká mi. Torí ẹni ìdùnnú mi ló jẹ́, ẹni bí ọkàn mi, ayọ̀ mi, ìfẹ́ mi. So, Sodiq, jọ̀ọ́ nítorí Ọlọ́run, I can't just let you go. You are my happiness, my joy, my everything.
But báwo ló ṣe lè yí sí fáwọn méjèèjì? Ìwọ lójú ò dápè, ojú tèmi ò ríran mọ́. Báwo ni mo sì ní máa bú ẹ gẹ́gẹ́ bíi pé ìyàwó afọ́jú?
Sodiq, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí pé ìyàwó afọ́jú?
Naam.
I'm after my own happiness. Mi ò live life mi láti please anybody.
Nǹkan tó bá dùn mí nínú tó yẹ pé ó máa mú mi lọ́kàn balẹ̀ dé pé máa rí dùnú bẹ́ẹ̀, òun ni mo máa ṣe. Bó dẹ̀ ṣe rí, bó ṣe wà, bó ṣe everything about you, I love it like that. Ó wù mí ni Sodiq. Sodiq wù mí.
Kíjokíjo ló ń sá sáré. Ọmọdé tó múròkó tọ́wẹ́. Òjòjò òjòjò.
I love you so much.
Ìwà ni yóò kú wá kú.
Mọ́mí Idris, ṣe bí 50,000 lẹ lówó yín kù, òun náà mo ti bá yín get ẹ̀ ready yìí o. Ó yá, ẹ jẹ́rìí ẹ. Owó ló ń bojú ọ̀rẹ́ jẹ́.
Alájà, ọ̀rọ̀ owó yìí náà ni.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, ìyá alájẹ.
Mọ́mí.
Ẹ
Assalamu alaikum.
O ẹ ti ready?
Yes, ma.
Ah, ah. Rọra ń bẹ̀ yẹn o.
Ẹ pẹ̀lẹ́ wà.
Rọra o, rọra o.
Pẹ̀lẹ́ wà.
Rọra o.
Ẹ pẹ̀lẹ́ wà. Ẹ kú jókòó ma.
Ah, ilé ọkọ mi lẹ, ẹ kú àtàárọ̀. Wọ́n lẹ ti ṣe tán.
Yes, ma. Bẹ́ẹ̀ ni ma.
Ó ń travel ni, wọ́n lọ Àbújá.
Bẹ́ẹ̀ni.
Ó lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi l'Àbújá, ń fẹ́ kó lọ fi ọkọ ẹ̀ hàn wọ́n ni.
Ṣọ́kọ èrè?
Ọkọ ẹ̀ nìyẹn.
Ẹ tiẹ̀ jẹ́ agbọ́ tẹ́lẹ̀ tábà wá síbí ńkọ́?
Àti rẹ̀dí àti ṣe nìka ẹ̀ ní nígbà tá a bá ti plan láti ṣe nìka ẹ̀, òun ló máa kan ogun yìí ni. Àmọ́ ẹ̀gbọ́n mi tó wà l'Àbújá yẹn, ó ṣe pàtàkì kó lọ bá mi fi hàn wọ́n. Òun náà ṣe ń lọ Àbújá. Ẹ̀ bó bá ti dán, gbogbo ohun tá a jọ sọ yẹn pátápátá ni kó bá wọn sọ. Ìlérí rẹ̀ bá dẹ̀ ti ń gúnlẹ̀ báyìí, kẹ́ ẹ pè mí lórí aago.
Okay, ma.
Ti gbọ́.
Ẹ mọ́mí, tá a bá ti d'Àbújá, a máa pè é sórí aago wa.
Ìdá Ọlọ́run á bá mi ṣọ́ yín, ẹ gúnlẹ̀ ayọ̀ lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan.
Mummy, kẹ̀dẹ̀ má miss mi jọ.
Ẹ ìwọ wo mi ì miss ẹ rárá, Sodiq ni máa miss jù.
Ẹ ṣé gan.
Ẹ káyọ̀ ọkọ mi, rárá o, rárá o, rárá o. Ẹ wọ ìwọ, tẹ bá ti drop wọn ní airport, bá gbé mọ́tò mi padà ní o.
Okay, ma.
Ọ̀kárí ìyá, ẹ ṣeun. Ṣe bí owó yẹn ti pé? Ó dà, tó bá di ní ìrọ̀lẹ́ ọ̀la, màá ní kọ́ ọmọ wa yọjú sí yín. Àwọn nǹkan tí mo ṣàjọ yẹn, àwọn abámi kò yẹn. Ẹ tún wá jẹ́ ọmọ iye tó jẹ́ ká lè tún tètè sanwó yín o. Ó dà.
Ìwà ní okùn wákò. Ìwà ní okùn wákò ẹ̀hẹ́. Ìwà ní okùn wákò. Àṣegbè kan mà sí o. You got it what you so ẹ̀. Agbègbè kan mà sí o. Aláìgbọràn ń sá sáré. Kíjokíjo ló ń sá sáré. Ọmọdé tó múròkó tọ́wẹ́. Òjòjò òjòjò òjò kọ́ ló ń wéré pa. Ìwà ni yóò kú wá kú. Ohun tó ń ṣe òdòdó ló máa bá. Àwọn ọmọdé ń ṣeré wéré wéré, wọ́n ń ṣeré wéré wéré. Wọ́n tàpá sófin òfin ọba, ọba kí wọ́n lọ́wọ́ wá ń kígbe. Abẹ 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 tó di yé ni lọ́wọ́. Tó di ṣiṣẹ́ tó di ṣiṣẹ́ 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 náà máa ṣe. Ẹni abẹ́bẹ́ lọ́wọ́ ló jẹ̀bi. Ìwà Rihanna ọmọ abilé